Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà ó, fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ó, fàyè ṣàpótí ìtìsẹ̀ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Jésù mi tó tóbi o, Ọlọ́run bàbá àgbà o, Ọlọ́run jìnlẹ̀fẹ́. Jésù mi tó tóbi o, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà ó, fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ó, fàyè ṣàpótí ìtìsẹ̀ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Jésù mi tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Bàbá mi tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà ó, ọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ó, fàyè ṣàpótí ìtìsẹ̀ o. Ọlọ́run mi
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbà o. Jésù wa tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Bàbá wa tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà
Ayé ò gbà
ó, fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ó, fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run mi tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Jésù wa tó tóbi. Ọlọ́run bàbá àgbà o. Bàbá wa tó tóbi o. Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ o. Ọlọ́run wa tó tóbi. Ta ló dàbí? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o. Ta ló dàbí o? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa o? Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba ọba awímáyẹ̀hùn. Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí o? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa o? Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ta ló dàbí? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí o? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa o? Awímáyẹ̀hùn. Ta ló dàbí o? Ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa?
Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó lérí? Jábèsì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ó ṣèlérí fún wa, ó dẹ̀ mú ìlérí ẹ̀ ṣẹ. Ẹ jẹ́ á yìn lórí ayé wa, lórí àwọn ọmọ wa pé àwa ò ní bímọ fún ìdààmú. Ayé ò ní fọmọ dààmú wa, a dẹ̀ ní sunkún lórí ọmọ, a ní mọ sàárè ọmọ. Ìlérí Ọlọ́run nìyẹn. Fẹ́mi gígùn àtàlàáfíà ló máa fi chíìkì wa tilétilé, tọmọtọmọ wa, tẹbítẹbí wa. Kò jẹ́ ká gba lẹ́tà ìbànújẹ́ lórí àwọn ọmọ wa, kò jẹ́ ká sọkún, kò jẹ́ kán bọ́ bàtà fọ́sẹ́ náà ná wa. Ẹrù tábí ẹmọ kì í tú, wọn ò gbé ká mọ́lé. Ẹ jẹ́ á lanu wa, mọ́mì, dáàdì, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa yin Ọlọ́run yẹn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbéga. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Mo yìn ọ́ lógo, mo fi forúkọ yín, mo fọlá forúkọ yín fún àánú tá à ń rí gbà lórí òkè yìí. Mo gbé ń ga lórí àwọn èso mi, mo dúpẹ́ lórí ọmọ kan máa ya mọ́, mo dúpẹ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo yìn lógo pé ẹ̀já gba lẹ́tà ìbànújẹ́, ẹ̀já kọ lẹ́tà ìbànújẹ́ sílẹ̀. Ẹni tí wàhálà máa ń kàn tó máa fi kàn ẹ̀jẹ̀ ó kàn án, kì í ṣe mímọ̀ ṣe wà, kì í ṣe mímọ̀ ṣe o, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa o, ẹbí dá wa sí o, bàbá o. Kì í ṣe mímọ̀ ṣe wá o, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa o, lẹ́bi dá wa sí o, bàbá o. Kì í ṣe mímọ̀ ṣe wá o, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa o, lẹ́bi dá wa sí o, bàbá. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ́bi dá wa sí o, bàbá. Ọlọ́run májẹ̀mú, a yìn ọ́ lógo pé kì í ṣe títóbi wa, kì í ṣe agbára wa lẹ́fi dá wa sí tọmọtọmọ, tilétilé wa. Ìjìnlẹ̀ ìfẹ́, ó máa ṣe o, Ọlọ́run àánú, ó ṣeun o. Ẹ̀yin ló yẹ láti gbéga fún àánú àtọ̀rọ̀ tá a gbà.
Thank you, Jesus. Olúwa ṣé o.
Ọlọ́run ọ̀run ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Ta ló tó ọ? Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run? Ògo ni forúkọ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe fún wa lánàá. Ọlọ́run yẹn, àdúrà tá a gbà lánàá, lẹ́yìn ìgbà tọ́lọ́run máa fi ran hàn mí, mo rí ibi tá a wà bíi họ́ọ̀lù náà ní lọ́lọ́run tó fi hàn, ó dẹ̀ tóbi. Mo ṣáà rí i pé wọ́n kọ́ ti òkè yẹn, wọ́n kọ́ yọ okùn kan la pé nǹkan tó ń dèèyàn lọ́wọ́, wọ́n kọ́ yọ yẹn kúrò nù. Èmi wá rí pé gbogbo aláǹtakùn, ilé aláǹtakùn yẹn ó pọ̀ lókè, ó wà lẹ́gbẹ̀ẹ́ bí lẹ́gbẹ̀ẹ́ tọ̀hún. Mo dẹ̀ rí i pé wọ́n dẹ̀ gba ọgbẹ̀. Nígbà tó ń gbá sílẹ̀, tó ń jẹ́ ọgbẹ̀ bọ́ sílẹ̀, wọ́n gbá lọ síta. Kò tí mọ́, mo tún sọ pé padà wá gbá. Ìdọ̀tí kankan gbọ́dọ̀ kù nínú ayé wa. Àwọn ogun yẹn dẹ̀ ti wá gbá ọgbẹ̀, ọgbẹ̀ wá mọ́. Ló wá ní àwọn tí òun ti fi àánú ṣiṣẹ́ agbára nínú ayé wa nínú prógámù àná. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn pé bá ṣe ń ké pè lórí òkè, bẹ́ẹ̀ ló ń gbọ́ tiwa, bẹ́ẹ̀ ló ń dá wa lóhùn. A ké pè lásán, kò fi wá sílẹ̀ ní ìṣẹ́jú kan. Ó ṣà ń gbàdúrà wa bá ṣe kéré tó, bá ṣe jẹ́ èèrà tó níwájú Ọlọ́run, ó dẹ̀ ń fi àánú gbọ́ tiwa. Ọlọ́run gbógun mi dẹ̀ ń gbógun ayé wa mì. Gbogbo agbára tó dí wa lọ́wọ́, gbogbo jàǹkárù òkùnkùn, gbogbo àwọn tó bò wá lójú tó jẹ́ ká ríre wa, ká gba ayọ̀ wa, Ọlọ́run ti ká gbogbo ẹ̀ dànù níwájú wa. Ẹ jẹ́ á yin Ọlọ́run yẹn pé Olúwa ó ṣé, torí pé ó gbàdúrà wa, torí pé ó ti ṣí gbogbo iṣẹ́ òkùnkùn, jàǹkárù òkùnkùn, ẹ ti ká kúrò lọ́nà wa, nínú ìṣeré wa, nínú ayọ̀ wa, lórí ọmọ wa. Ó yẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́ lógo torí pé ẹ̀yin Ọlọ́run ṣiṣẹ́ agbára nínú ayé wa lánàá. Mo gbé ń ga pé gbogbo jàǹkárù òkùnkùn tẹ́ Ọlọ́run tẹ́ ṣí kúrò nínú ayé iwájú wa. Mo gbé ń ga pé gbogbo jàǹkárù òkùnkùn tẹ́ tó bò wá, tó bóre wa, tó bá ayọ̀ wa, tó bo ìdílé wa, tẹ́ Ọlọ́run gbá dànù nínú ayé wa lánàá. A yìn lógo pé ẹ̀yin Ọlọ́run lóore ọ̀fẹ́. Ẹ̀yin Ọlọ́run àánú, ẹ̀yin Ọlọ́run ojúrere àtàánú, ẹ dẹ̀ jọba láàárín wa lánàá, ẹ dẹ̀ iṣẹ́ agbára, ẹ bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ ní gbogbo ọ̀nà wa, lórí iṣẹ́ wa, lórí lẹ́tà ayọ̀ wa, lórí ibùjókòó wa, títóbi náà àwọn ọ̀run, ó ṣeun o. Mo yàn ọ́ fóore tẹ́ ń ṣe fún wa. Bàtà ẹ̀ ṣe kéré tó, ẹ̀ tẹ́ rí wa, ẹ̀ dẹ̀ ń gbàdúrà wa, ẹ̀ ń ṣiṣẹ́ agbára nínú ayé wa.
Ọlọ́run gbógun mi, ẹ̀ ń gbógun ayé wa mì, ẹ̀ ń gbé ìbànújẹ́ ayé wa mì, ẹ̀ ń lànà fún wa. Gbogbo agbára tó dí ọ̀nà mọ́ wa, ẹ dẹ̀ mú ọ kúrò lọ́nà. Ah ah, mo yàn án torí pé ẹ̀yin ni Ọlọ́run. Mo gbé yín ga lọ́pọ̀lọpọ̀. Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run? Ta ló tó yín? Ta ló dàbí yín láyé àti lọ́run? Ògo àti ọlá máa yẹ orúkọ yín o. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já lọ síwájú Ọlọ́run wákàtí. A fẹ́ gbàdúrà fún àmọ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní lè jẹ́ ká rí Ọlọ́run, kọ́lọ́run kó dáríjì wá. Ká béèrè f'Olúwa, ìbàjẹ́ nínú ayé wa ni, ìbàjẹ́ nínú ayé àmọ́ wa. Ó ní àlè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó rọ̀fẹ́ kó máa pọ̀ sí, ó ní ká má rí. Ó ní gbogbo òdodo wa ló dàbí àkísà ẹlẹ́gbin. Tá a bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Kò sí. Ẹ já béèrè fún àánú. Ọlọ́run àánú, fi àánú bẹ̀ mí wò. Àwa lè sọ pé àwa ń ṣọ́ra, wa ń jẹ́ mímọ́. Àwọn ọmọ wa ń kọ́, àwọn tó wà lọ́nà jíjìn, tó wà nítòsí ń kọ́, ìwà ọlámọ̀ tán hù. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ àánú, ẹ̀jẹ̀ Jésù ṣetán láti fọ̀ ọ́ mọ́ kí àdúrà wa lè gbà lórí wọn. Ó yẹ ẹ já gbàdúrà fún wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, a béèrè fún ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣàn lórí àwọn èso wa. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣàn nínú ayé wa. Gbogbo ibi tá a ti ṣẹ̀ sí yín, gbogbo ibi táwọn ọmọ wa ti ṣẹ̀, ibi táwọn ọkọ wa ti ṣẹ̀, táyà wa ti ṣẹ̀, Ọlọ́run májẹ̀mú tó ní já rí yín, Olúwa ẹ ṣàánú fún, ẹ̀fẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, fẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Olúwa lè máa wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó rọ̀fẹ́ kó máa pọ̀ tó ní ká má rí. Ọlọ́run àánú, jọ̀ọ́ ṣàánú fún wa. Ẹ̀jẹ̀ àánú rẹ̀ jẹ́ kó máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ àánú rẹ̀ jẹ́ kó máa ṣàn lórí àmọ́ wa. Ẹ̀jẹ̀ àánú rẹ̀ jẹ́ kó máa ṣàn lórí ilé wa. Ẹ̀jẹ̀ àánú rẹ̀ jẹ́ kó máa ṣàn lórí ọmọ kọ́ máa ya mọ́. Olúwa ẹ ṣàánú fún wa. Olúwa ẹ ṣàánú fún wa kí gbogbo ìdíwọ́ dènà lórí ire wa kó má ṣe ṣe kíni ṣe kó má ṣe ohun tó máa dí wa lọ́wọ́ láti gba ire, láti gba ayọ̀ lórí àwọn wa ní wákàtí. Olúwa ẹ ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa. Amen. Ìyá lọ síwájú Ọlọ́run, ká wá sọ fún Ọlọ́run. Olúwa, gẹ́gẹ́ bí ìṣe wa, mo kó àwọn ọmọ mi tọ̀ yín wá. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, bá mi sọ àwọn ọmọ mi sínú rẹ, kí ọwọ́ ayé kankan kó má ṣe ká wọn, àtọmọ, àtọkọ, àtaya ọmọ. Olúwa, bá mi sọ yín sínú, bá mi sọ yín sínú yín. Jẹ́ kí àwọn ọmọ mi kó máa gbénu yín lọ́sàn-án, lóru, láàárọ̀, lọ́gànjọ́ òru. Tí àwọn ọmọ bá ti ń gbénu Ọlọ́run, kò ságbára tó lè fọ́kàn wọ́n. Tí àwọn bá ń gbé nínú Ọlọ́run, kò sógun tó lè já wọn gbà lọ́wọ́ wa. Tí àwọn bá ń gbé nínú Ọlọ́run, kò sẹ́mi àìmọ́ kan tó lè sọ pé tó lè fọ́kàn ògo wọn. Àwọn ọmọ tó bá ń gbé nínú Ọlọ́run, ọwọ́ ayé kì í ká wọn. Olúwa, Jésù, àwọn ọmọ mi sínú yín, nínú agbára yín, má fọkàn mi níṣe. Olúwa, sọ àwọn èso mi sínú wọn. Olúwa, sọ èso mi sínú agbára, má fọkàn mi níṣe. Agbára ẹ̀yin Ọlọ́run, ẹ sọ àwọn ọmọ mi sínú agbára yín. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Olúwa, ẹ sọ sínú agbára yín. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọmọ kọ́ máa yá mọ́. Olúwa, ẹ sọ sínú agbára yín. Jésù Kristi ọmọ Ọlọ́run àlà, ó yẹ ẹ sọ sínú agbára yín. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, Olúwa, ẹ sọ sínú agbára yín. Ọmọ ọkọ máa yá mọ́ mi ní Ọlọ́run májẹ̀mú, wọn lè dá ìrìnàjò ayé wọn láìsí agbára ẹ̀yin Ọlọ́run. Wọn lè dá ṣe ohunkóhun láìsí agbára ẹ̀yin Ọlọ́run. Ẹ̀yin nìkan lè lè mú ọ ṣeré ló làlàyé. Ẹ̀yin nìkan lè lè mú ọ lọ síbi gíga. Ẹ̀yin nìkan lè lè jẹ́ kó rí ògo wọn lò. Ẹ̀yin nìkan lè lè jẹ́ kó rí wọn kó di àpéwà pèsè. Ọlọ́run májẹ̀mú, sọ àwọn ọmọ mi sínú agbára yín, kí ògo wọn kó lè tàn, kó lè rí ògo wọn lò, kí ayé kó má ṣe dí ọ̀nà mọ́ wọn. Olúwa, bá mi sọ àwọn ọmọ mi sínú agbára yín. Àwọn ọmọ mi ní àwọn ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Olúwa, ẹ sọ sínú agbára yín. Mọ́mí, ẹ gbàdúrà yẹn. Daddy, ẹ gbàdúrà yẹn, kí àwọn ẹ lè jẹ ohun èlò tó lọ́lá lọ́jọ́ iwájú, káwọn náà lè fi jẹ́ kí ni ká lè máa yangàn pé àwọn ọmọ mi lélẹ́yìí. Ọlọ́run ìyá ẹjọ́ sọ fún Olúwa, sọ àwọn ọmọ mi sínú agbára yín. Ọmọ tó bá wà nínú agbára Ọlọ́run, èṣù ń rí wọn lò, agbára òkùnkùn kì í láwọ́lé wọn. Olúwa, sọ àwọn ọmọ mi sínú agbára yín. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, esari kauri kasuntori kashima, kauri kasuntori kashima. Olúwa, sọ ọmọ mi sínú agbára yín. Olúwa, jẹ́ kí inú agbára yín kó máa jò nínú ayé àwọn mi. Olúwa, jẹ́ kí inú agbára yín kó máa jò nínú àwọn èso mi. Olúwa, bá mi sọ ọmọ mi sínú agbára yín. Olúwa, sọ ọmọ mi sínú agbára yín. Olúwa, sọ ọmọ mi sínú agbára yín. Olúwa, sọ ọmọ mi sínú agbára yín. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen. Amen. Jesus' name. Fire. Ẹ jẹ́ á ti lọ síwájú Ọlọ́run. Agbára la nílò láti gbà fún àmọ́ wa. Àwọn yẹn nílò agbára Ọlọ́run. Wọ́n nílò agbára Ọlọ́run. Tá a bá wo ní Luke 1:80, Luke 1 verse chapter 1 verse 80. Ọlọ́mọ náà ń dàgbà. Ó sì ń ṣe kí ni? Ó ń di alágbára nínú ẹ̀mí, nínú ara. Ó sì wà ní ijù tí tó fi di ọjọ́ ìfihàn tá a fi fún un. Ọmọ náà ń dàgbà. Ọmọ náà ń dàgbà. Ó di alágbára. Kí àwọn tó dẹni ńlá, kó tó dẹni gíga, wọ́n gbọ́dọ̀ dàgbà Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ wà nínú agbára Ọlọ́run. Agbára Ọlọ́run náà lè fi rí ògo wọn lò. Agbára Ọlọ́run náà ní fi yọ ọmọ kọ́mọ. Agbára Ọlọ́run náà ní jọmọ ìbànújẹ́ fún wa. Agbára Ọlọ́run ni ọ̀tá ò lè ráyè rí wọn mú. Agbára Ọlọ́run ni àwọn ègún ìdílé ìyá, ìdílé bàbá ní òní lè ṣiṣẹ́ nínú ayé wọn. Àwọn nǹkan tá a là kọjá, táwa náà bá ní ìyá òbí tó gbàdúrà fún wa, àwa náà ní wà nípò tá a wà yìí. Ṣùgbọ́n thank God, Ọlọ́run ti fún àwọn lóore ọ̀fẹ́ láti dá Ọlọ́run mọ̀, láti lè gbàdúrà fún àwọn ọmọ yẹn. Tẹ́ bá wo àwọn ìyá mìíràn tó lọ wọnú ẹgbẹ́ àjẹ́ tó ń dá tó ń náà dáàbò bo ọmọ wọn, torí pé wọn ò ní oore ọ̀fẹ́ yìí ni. Ọmọ tó bá dẹ̀ tó kó lọ sí rẹ̀, wọ́n ti gbà á lọ́wọ́. Ṣùgbọ́n nínú Kristi, ohun tó ń bá gbà wá, òun agbára ilé wa sí. Agbára Ọlọ́run dájú lórí wa, lórí àwọn ọmọ wa. Agbára Ọlọ́run yẹn ni ká béèrè. Ọlọ́run májẹ̀mú. Mo fẹ́ ká ọmọ mi máa dàgbà nínú ẹ̀yìn Ọlọ́run. Olúwa bá mi sọ sínú agbára yín. Ẹ̀mí mọ̀ yín tẹ́ mú Joseph Jòhánù tó dàgbà nínú yín. Olúwa sá ọmọ mi sínú yín, àti ọmọ mi ní, àtọkọ ọmọ, àtaya ọmọ, àtọmọ ọmọ. Olúwa sọ sínú yín. Olúwa sọ sínú yín, sọwọ́ sínú agbára yín tó máa fi rí ògo wọn lò. Táyé ò ní fún wọn dààmú mi, tí mi ò ní dààmú lórí wọn, tí mi ò ní sunkún lórí wọn. Ọmọ tó bá wà nínú agbára Ọlọ́run, èṣù ò lè fọkàn wọn. Agbára ọ̀tá lè rí wọn lò. Wọn ò lè wọnú ayé, ayé ò dẹ̀ lè wọnú ayé wọn, torí pé mímọ́ ò ní gbà ọ́ láàyè, agbára yẹn ò ní gbà ọ́ láàyè. Olúwa bá mi sọ ọmọ mi sínú agbára yín. Sọ wọ́n sínú agbára iná yín, jẹ́ kí iná agbára yín kó yí àwọn èso mi ká, kí ojú gbogbo kó lè rí ògo kà nínú ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, mo ké pè ní wákàtí, mo ké pè ní wákàtí. Ẹni lẹ sọ pé ọlọ́mọ náà sì ń dàgbà. Bẹ́ẹ̀ ṣe mú Jòhánù dàgbà torí ògo ẹlò. Ọlọ́run ìyanu, Olúwa mú àwọn ọmọ mi, mo fẹ́ ká ọmọ mi náà dàgbà nínú ẹ̀yìn Ọlọ́run. Mo fẹ́ kán dàgbà nínú ẹ̀yìn Ọlọ́run, nínú ẹ̀mí, nínú ara. Àwọn ọmọ mi ní, àwọn ọkọ ọmọ, aya ọmọ ní, ọmọ ọmọ ní. Ayérayé, mo fẹ́ kán dàgbà nínú ẹ̀mí, nínú ara. Mi ò fẹ́, mo fẹ́ káwọn náà kán rí ògo wọn lò. Mo fẹ́ kán di ẹni là, mo fẹ́ kán di alágbára, mo fẹ́ kí ọ̀nà wọn kó là. Mi ò fẹ́ kóhunkóhun kó dí wọn lọ́wọ́ láti ṣe rere. Mi ò fẹ́ kóhunkóhun kó dí ògo wọn lọ́wọ́ láti tàn. Torí mo mọ̀ pé nínú agbára èèyàn Ọlọ́run nìkan náà lè rí ògo wọn lò, náà lè ṣe rere, náà lè dẹni là. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀. Olúwa bá mi sàmọ́ sínú agbára yín. Agbára iná yín, Olúwa fi yí wọn ká, kán lè máa dàgbà nínú ẹ̀yìn Ọlọ́run. Kán lè máa dàgbà nínú ẹ̀yìn Ọlọ́run alààyè. Olúwa sàmọ́ mi sínú agbára yín. Káwọn ọmọ mi kán lè rí ògo wọn lò, kán lè dẹni là. Olúwa bá mi sọ sínú agbára yín. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, mo ké pè yín lórí àwọn èso mi, ọmọ ọmọ kó máa yá mọ́ ni. Olúwa bá mi sọ sínú agbára yín. Ọmọ ẹnìkọ̀ọ̀kan wa tá ń bẹ lábẹ́ prayer line, àtàwọn àtàyè máa wò tó wà Nàìjíríà, tó wà lókè òkun, gbogbo àwọn tó ń bẹ lórí òkè yìí pátá, àtọkùnrin àtobìnrin, Ọlọ́run májẹ̀mú jọ̀ọ́ bá mi sọ sínú agbára yín. Agbára yín tó máa fi rí ògo wọn lò. Agbára yín tó gun ìdílé ìyá, ègún ìdílé ìyá, ìdílé bàbá tí ò ní dá wọn dúró lọ́nà. Agbára tó ní wọnú ayé táyé ò ní wọnú ayé wọn. Agbára yín táyé ò ní fi wọn dá wa lóró. Ọlọ́run jọ̀ọ́ nínú àánú rẹ̀ bá mi sọ sínú agbára yín. Isiri kauri kasanda kori kabarika suntori kashima kauri kasanda kori kabarika sanda ka. Esari kauri kasuntori kashima kauri kasari kauri kasuntori kashima. Makauri kasari kauri kasanda kori kabarika suntori kashima. Makauri kasuntori kashima kauri kasuntori kashima. Esiri kauri kasanda kori kabarika suntori kashima. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Wọn náà ṣe kí ni? Wọn náà ọmọ náà ń dàgbà. Wọn náà the child grow and he wax strong in the spirit.
Nínú ẹ̀mí, ó di alágbára nínú ẹ̀mí. Tí àwọn ọmọ wa bá di alágbára nínú ẹ̀mí, kò sí bọ́tà ṣe gbógun tó, kò lè borí wọn. Tí àwọn bá di alágbára nínú ẹ̀mí, tí ẹ̀mí Ọlọ́run gbé nínú wọn, kò sí òkùnkùn tó lè rí wọn mú. Bá ṣe ń gbàdúrà every week, ó ń ṣiṣẹ́ agbára nínú ayé wọn. Bá ṣe ń gbà every week, Ọlọ́run ṣe kí ni? Ó ń ṣiṣẹ́ ìyanu nínú ayé wọn. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa, àwọn èso mi rèé. Ọlọ́run àánú, nínú àánú rẹ, nawọ́ agbára sínú ayé wọn. Ọlọ́run mi, nínú àánú rẹ, nawọ́ agbára sínú ayé àwọn èso mi. Olúwa, jọ̀ọ́ máa dàgbà nínú ẹ̀mí, mú wọn dàgbà nínú ẹ̀mí, mú àwọn ọmọ mi dàgbà nínú ẹ̀mí, kí ògo àti ọlá rẹ kó lè di mímọ̀ nínú ayé wọn, pé ayé lè mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run nínú ayé àwọn èso mi. Olúwa, mú àwọn ọmọ mi dàgbà nínú ẹ̀mí. Olúwa, mú wọn dàgbà nínú ẹ̀mí, mú àwọn ọmọ mi dàgbà nínú ẹ̀mí. Ó yẹ ẹja sọ di àdúrà. Màkàórí kẹsàn-án kẹsìmà ìsírí kàórí kẹsàn-án kórí kẹsìmà kàórí kẹsàn-án kẹsìmà màkàórí kẹsàn-án kẹsìmà kàórí kẹsàn-án kórí kẹsìmà kàórí kẹsàn-án kẹsìmà màkàórí kẹsàn-án kórí kẹsìmà kàórí kẹsàn-án kẹsìmà bùrí kẹsàrí kàórí kẹsàn-án kẹsìmà màkàórí kẹsàn-án kẹsìmà kàórí kẹsàn-án kórí kẹsìmà isiri kaori kasanda kori kashima makaori kasunturika makuri kasunturika shima makaori kasunturika shima kaori kasanda kori kamari kasunturika shima isiri kaori kasanda kori kashima kaori kasunturika shima makaori kasunturika shima kaori kasunturika shima makaori kasunturika shima. Olúwa, mú àwọn ọmọ mi dàgbà nínú ẹ̀mí. Ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní. Olúwa, bá mú wọn dàgbà nínú ẹ̀mí. Olúwa, sọ wọ́n di alágbára nínú ẹ̀mí. Jẹ́ kí ẹ̀mí inú wọn jẹ́ kó dínà. Jẹ́ kí ẹ̀mí àwọn náà ọmọ mi jẹ́ kó dínà. Iná màndì wọn, Olúwa, jẹ́ ó dínà, jẹ́ kó gbàgbára, jẹ́ kó di aná, jẹ́ kó dínà yín. Olúwa, dáná agbára sínú ọkàn àwọn ọmọ mi, dáná agbára sínú ẹ̀mí inú wọn, dáná agbára sínú ayé wọn. Iná agbára tó máa fi jò nínú ẹ̀mí, Olúwa, bá mi dá sínú ayé àwọn èso mi. Màkàórí kẹsìmà esiri kàórí kẹsìmà ọmọ ọkọ máa yá mọ́ ní. Olúwa, sọ wọ́n dá lágbára láti lè rí ògo wọn lò, láti lè rí ògo wọn lò. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ wò, tí àwọn ẹ bá dá lágbára nínú Ọlọ́run, ibikíbi tó bá lọ, ó máa rí àánú gbà. Ohunkóhun tó bá dá lé, ó máa ṣe déédéé. Ohunkóhun, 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 ilẹ̀kùn tó bá kọ, ilẹ̀kùn máa ṣí fún wọn. Kò sí ohun tó ń béèrè tó ní rí gbà tí iná agbára Ọlọ́run bá ti yí ògo wọn ká, tí iná agbára Ọlọ́run bá ti ń jò nínú ayé wọn. Ohunkóhun tó bá dálé máa ṣe rere. Ìpìlẹ̀ ọ̀gbun ègún ìdílé bàbá, ìdílé ìyá kò lè lágbára lórí ayé wọn, kò lè lágbára lórí ògo wọn. Tó náà la ṣe máa lọ síwájú Ọlọ́run ní wákàtí. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo ké pè ní wákàtí torí pé a kọ pé Jòhánù dàgbà, ó sì ṣe kí ni? Ó ń di alágbára nínú ẹ̀yìn Ọlọ́run. Mú àwọn ọmọ mi dàgbà, jẹ́ kó jẹ́ alágbára nínú ẹ̀yìn Ọlọ́run, jẹ́ kó wà nínú ẹ̀yìn Ọlọ́run. Ayé jẹ́ kó bojú wẹ̀yìn, kí ọ̀nà ire kó lè là kàn wọ́n, kó lè débi gíga, kó lè rí ògo wọn lò, kí agbára kágbára kó má ṣe dí wọn lọ́wọ́. Olúwa, mú wọn dàgbà nínú ẹ̀mí, sọ wọ́n dalágbára nínú yín, sọ wọ́n dalágbára nínú yín, sọ wọ́n dalágbára nínú yín. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, fi àwọn èso mi lé yín lọ́wọ́ ní gbogbo ọ̀nà tó máa tọ̀ nínú ayé wọn, ìrìn tó máa rìn, ibi tó máa lọ fún ìṣeré wọn, ní gbogbo ibikíbi tó fẹ́ dé lórí lálàyé. Olúwa, bá mi sọ ọ́ dalágbára, mú wọn dàgbà láti ṣe rere. Mú àwọn ọmọ mi ọkọ máa ya mọ́, mú wọn dàgbà láti ṣe rere, mú wọn lọ síbi gíga. Fi àánú bẹ̀ wọ́n wò, fi àánú wá wọn rí, fàánú sọ wọ́n dẹni gíga. Jẹ́ kí àánú fọhùn nínú ayé wọn, jẹ́ kí àánú fọhùn lórí àwọn èso mi, jẹ́ kí àánú fọhùn lórí àwọn ọmọ ọkọ máa ya mọ́. Olúwa, mú ọ dàgbà nínú ẹ̀mí. Ọmọ ẹnìkọ̀ọ̀kan wá ọ̀run òjọ́ nínú àánú rẹ̀. Ohun tá là kọjá, mi fẹ́ ká ọmọ wa kó là kọjá. Mú àwọn ọmọ wa dàgbà nínú ẹ̀mí, sórí àwọn ọmọ wa di àpòwà pé sí i. Níbi gbogbo tó ọmọ mi bá ń farahàn, ọmọ kó máa ya ọmọ, jẹ́ kó máa lékè ṣá. Agbára Ọlọ́run tó máa lékè ṣá, Olúwa, bá mi gbé wọ ọmọ mi.
Agbára má fọkàn wọn oníṣẹ́, Olúwa bá mi gbé wọ̀ wọ́n tọmọtọmọ, tọkọtaya, ọmọ ọmọ ni. Olúwa bá mi sọ ọmọ mi di iná mọ́ta lọ́wọ́. Ẹ gbàdúrà yẹn. Olúwa sọ àwọn èso mi di iná mọ́ta lọ́wọ́. Ọmọ tọ́lọ́run bá sọ di iná mọ́ta lọ́wọ́, ọ̀tá kì í yá wọn lò, ọ̀tá kì í dààmú wọn, ọ̀tá kì í fún wọn ráre. Wọn ò ní wà lójú kan. Gbogbo ohun tó bá ń ṣe báyìí, ó máa ṣe kí ni? Wọ́n máa ṣe déédéé ni. Òun ni agbára Ọlọ́run. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, kauri kasuntori kashima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún wọ àdúrà, ẹ jẹ́ á tún gbàdúrà fún wọn. Ọmọ tó bá wà nínú Kristi, tó bá wọ mọ́tò, mọ́tò ní l'accident. Tá a máa fẹ́ yàwó, kò ní ṣìyàwó fẹ́. Ẹ̀rọ ọmọ tí ọba tó bá ti ṣìyàwó fẹ́, kò lè rí ògo ẹ̀ lò. Obìnrin náà tó bá ṣe ọkọ fẹ́, kò lè rí ògo lò. Ìyàwó, ìyá ò tẹ̀ lè gbádùn ẹ̀, ìyá ò lè gbádùn ẹ̀, bàbá ò lè gbádùn ẹ̀, torí pé ó ṣe kí ni ó ti ṣìyàwó fẹ́, ó ti ṣe ọkọ fẹ́. Ibi tó yẹ kán darí ẹ̀sìn náà máa darí ẹ̀sìn. Ṣùgbọ́n thank God, àdúrà tá à ń gbà yìí, ó máa ṣe kí ni o, ó máa revive wọn. Àwọn tó tẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ gbé, agbára àánú yìí máa ṣe kí ni, ó máa rà wọ́n padà. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa sẹ́, àwọn èso mi ò fẹ́ kán ṣẹ̀ṣẹ̀ gbé, mi fẹ́ kán ṣe ẹlòmíràn. Iléèwé tó yẹ kó lọ ló máa lọ, ibẹ̀ ló máa ti pàdé wàhálà. Ẹni tó yẹ kó bá rìn ló máa bá rìn. Àwọn ọ̀rẹ́ aṣinilọ́nà lẹlòmíràn bá rìn. Ṣùgbọ́n tá a bá ti sọ sínú agbára Ọlọ́run, tá agbára Ọlọ́run bá yí wọn ká, kò sí alágbára kan tó lè já wọn gbà kúrò nínú Ọlọ́run, torí pé ẹ̀mí Ọlọ́run yà máa gbénú ayé wọn. Wọn ò ní ṣe ẹsẹ̀ gbé. Já ti sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, mú àwọn ọmọ mi dàgbà nínú èèyàn Ọlọ́run. Sọ wọ́n sínú inú yín. Tá bá wọnú ẹ̀yà tó wọnú ẹyin Luke 2 yẹn, verse 40, olọ́mọ náà ń dàgbà, olọ́mọ náà ń dàgbà, ó sì di alágbára nínú ẹ̀mí, ó sì kún fún ọgbọ́n, oore ọ̀fẹ́ Ọlọ́run sì ń bẹ ní kíni o, lára ẹ̀. Ọmọ tó bá ń gbénú Ọlọ́run, Ọlọ́run á máa mú dàgbà, á máa dá lágbára nínú ẹ̀mí, á máa ṣẹ́gun. Wọn ò ní rí ògo wọn lò. Wọ́n ti á ní ọgbọ́n láti ṣe rere, láti là, láti débi gíga. Oore ọ̀fẹ́ Ọlọ́run á wá ṣe kí ni o, á wá yíká. Ohun tí àwọn ẹlẹgbẹ́ ò lè ṣe, òun á ṣe kí ni o, á ṣe é. Màkàórí kẹsìntúrí kẹṣímà, màkàórí kẹsìntúrí kẹṣímà, sákúrí kẹsàndàkórí kẹṣímà. Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Olúwa sọ ọmọ mi dálágbára, sọ wọ́n dálágbára nínú ẹ̀mí, mú wọn dàgbà nínú ọgbọ́n àti òye. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún àwọn ọmọ mi. Mo fẹ́ gbóhùn àwọn ọmọ mi níbi gíga. Mo wọnú wo lẹ́ẹ̀kan. Ọmọ tó bá dẹni gíga, inú òbí máa dùn, ayọ̀ òbí máa kún, kò ní dá òbí láàmú, torí pé ẹ̀mí Ọlọ́run ló máa darí ẹ̀. Olúwa, mi ò lè dá tọ́ àwọn ọmọ yìí, mi ò lè dá kọ́ wọn. Ọlọ́run májẹ̀mú, wọnú ayé wọn lódindi, jẹ́ kó máa dàgbà níbikíbi tán bá wà. Wọn lè wà lọ́dọ̀ àtítí. Èyí tó ń lọ secondary school máa lọ, èyí tó máa lọ boarding house máa lọ, èyí tó máa lọ marry máa lọ marry. Ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá yí wọn ká, kò sálágbára kan tó máa ṣe kí ni tó máa dá wọn dúró. Wọn ò ní ya ilé orogún tó máa dà wọ́n láàmú. Wọn ò ní lọ sínú ìpìlẹ̀ tó máa ṣe kí ni, tó máa dí ògo wọn lọ́wọ́, torí pé agbára Ọlọ́run yẹn ló máa darí wọn, agbára Ọlọ́run yẹn ló máa tọ́ wọn. Wọn ò ní ṣì jẹ, wọn ò ní ṣì mu, wọn ò ní l'accident ara, ò ní l'accident ẹ̀mí, tó bá ti ń gbénu kí ni o, nínú agbára Ọlọ́run. Olúwa sọ àwọn èso mi sínú agbára yín, kẹ́ lè bá máa bójútó wọn, kẹ́ lè máa darí ṣiṣẹ́ wọn, kẹ́ lè máa tọ́ wọn, kí ayé wọn kó lè ṣe kí ni o, kó lè yin ẹ̀yìn Ọlọ́run lógo, kí ojú gbogbo kó lè rí ògo yín kà nínú ayé wọn. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, sọ àwọn èso mi sínú agbára yín. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí. Agbára tẹ fún ọmọ yín Jésù Kristi, tó kún fún ọgbọ́n, ó ń dàgbà nínú ẹ̀mí, ó di alágbára, ó ní ọgbọ́n, oore ọ̀fẹ́ yíká. Ọlọ́run májẹ̀mú, agbára náà ni mo ń béèrè lórí àwọn èso mi, àwọn ọmọ mi, àwọn ọkọ ọmọ, aya ọmọ, ọmọ ọmọ. Olúwa jọ̀ọ́, kó má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé, Kó má ṣe kúrò nínú ẹ̀yìn Ọlọ́run, kó má ṣe fi alábáláyé tì sí. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, ń bá mi mú wọn dàgbà nínú ẹ̀mí. Mú àwọn èso mi dàgbà nínú ẹ̀mí. Ọlọ́run àánú, mú àwọn ọmọ mi dàgbà nínú ẹ̀mí. Jẹ́ káàánú rẹ kó fọhùn nínú ayé wọn. Jẹ́ ká ẹ̀mí rẹ kó fọhùn nínú ayé àwọn èso mi. Jọ̀ọ́, nínú àánú rẹ, jẹ́rìí Olúwa farahàn. Màkàórí kẹsùn kẹṣímà pàkàórí kẹsùrí kàórí kẹsùn kẹṣímà kàórí kẹsùn kẹṣímà ìsírí kàórí kẹsàntà kórí kẹṣímà kàórí kẹsùn kẹṣímà pàkàórí kẹsùn kẹṣímà kàórí kẹsùn kẹṣímà pàkàórí kẹsùn kẹṣímà kàórí kẹsùn kẹṣímà pàkàórí kà màkúrí kẹsùn kẹṣímà isiri kaori kasanta kori kashima kaori kasanta kori kabari kasuntori kashima makaori kasari kaori kasanta kori kabari kasuntori kashima makaori kasima makaori kasima. Gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí òkè, Ọlọ́run májẹ̀mú, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa bá mi mú wọn dàgbà nínú ẹ̀mí. Ẹ̀mí mọ́, mú wọn dàgbà nínú ẹ̀mí. Olúwa, mú wọn dàgbà nínú ẹ̀mí. Bá mi dáná agbára sínú ayé gbogbo àwọn ọmọ yìí. Jẹ́ kí àwọn ọmọ ẹ̀kọ́ jẹ́ ẹni ńlá níwájú èèyàn Ọlọ́run. Jẹ́ kó rí ògo wọn lò. Ègún ìdílé ìyá, ìdílé bàbá gbọ́dọ̀ dá ọmọ wa dúró. Ègún ìdílé ọkọ gbọ́dọ̀ dáwọ́ lé wọn, wọn ò gbọ́dọ̀ lágbára lórí wọn. Olúwa, mú àwọn èso wa dàgbà nínú ẹ̀mí. Jẹ́ káwọn èso wa kó máa dàgbà nínú ẹ̀yìn Ọlọ́run. Ìsíríkà oríkà, ọgbọ́n tó tayọ, òye tó tayọ táwọn yóò fi ṣeré ló lálàyé, ó lè bá mi yànda ẹ̀ fún ẹ. Gbàdúrà yẹn. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ táwọn ọmọ mi máa fi ṣeré ló lálàyé, ó lè bá mi yànda ẹ̀ fún wọn. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ̀ yí àwọn ọmọ mi ká. Ọmọ tí oore ọ̀fẹ́ bá yí ká, ohunkóhun tó bá dá ó lè máa ṣe rere ni. Ilẹ̀kùn tó bá kọ̀ máa ṣí fún wọn. Àánú máa máa fọhùn nínú ayé wọn. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run olóore ọ̀fẹ́ ò, fi oore ọ̀fẹ́ rẹ fi yí àwọn ọmọ mi ká. Oore ọ̀fẹ́ bá mi fi yí àwọn ọmọ ọkọ máa ya ọmọ mi ká. Jẹ́ káàánú rẹ kó fọhùn nínú àwọn èso mi. Isiri kauri kasuntori kashima kauri kasanta kori kashima bakauri kasuntori kashima kauri kasanta kori kashima makauri kasima makauri kasuntori kashima isiri kauri kasanta kori kaburi kasuntori kashima kauri kasuntori kashima isiri kauri kasuntori kashima kauri kasuntori kashima makauri kasuntori kashima kauri kasima. Jésù Kristi Olúwa wa, amen. Akọ́ orúkọ Olúwa ilé ìṣàgbára ni, olódó sá ọbẹ̀ ó sì yè. Olúwa, sọ ọmọ mi sínú orúkọ yín, bá mi sọ sínú agbára orúkọ yín, sí àwọn ọmọ mi máa yè tọmọtọmọ tilétilé wọn tó máa fi ṣe. Ọmọ tó bá wà nínú agbára Ọlọ́run, tó bá kọ lẹ́tà síbì kan pé ò nílò iṣẹ́ ni, ò nílò ìrànlọ́wọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa approve ẹ̀, ó máa rẹ́sì lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé kò ní sí agbára tó máa dí lẹ́tà ayọ̀ ẹ lọ́wọ́. Kò ní sí agbára tó máa ní kí ló ń wí. Àwọn ègún ìdílé ìyá, ìdílé bàbá kò ní lè farahàn nínú ayé ẹ̀. Ẹ já sọ fún ọ náà, Olúwa, agbára tó kì í dá ọmọ mi dúró láti ṣe rere, agbára Ọlọ́run tó kì í dí ọ̀nà àwọn ọmọ mi lọ́wọ́, agbára Ọlọ́run tó sàgbára tó máa dí wọn lọ́wọ́ láti ṣe rere, Olúwa bá mi dáná agbára sínú ayé wọn, sọ wọ́n sínú orúkọ yín, jẹ́ kó máa gbé náà agbára èèyàn Ọlọ́run, kó lè yè tilétilé wọn, kí lè máa gbọ́ ròyìn ayọ̀ lórí ayé wọn, kí ròyìn kí máa gba lẹ́tà ayọ̀ lórí ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú àti pè mí, mo ké pè ní wákàtí lórí gbogbo àwọn èso mi, lórí gbogbo àwọn ọmọ mi, ọkọ máa yá ọmọ ni. Olúwa bá mi sọ sínú agbára yín. Olúwa bá mi sọ sínú ayé náà agbára yín. Jẹ́ kó rí ògo wọn lò, jẹ́ kó máa dún níbi gbogbo tó máa fà gẹ́gẹ́ bí èèyàn. Jẹ́ kó máa dún níbi gbogbo tó bá fà gẹ́gẹ́ bí èèyàn. Jẹ́ kó máa dún níbi gbogbo tó bá fà gẹ́gẹ́ bí èèyàn. Jẹ́ kí wọ́n máa rí ìwà láàyè nínú ayé wọn. Jẹ́ kó máa rí ògo ẹ̀yìn Ọlọ́run nínú ayé wọn. Agbára táwọn ọmọ mi ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, agbára táyé ò ní rí wọn mú, tó kù kò ní rí wọn mú, tó ṣò ní rí wọn mú, sí alágbára òkùnkùn ìdílé ìyá, ìdílé bàbá tó ní lágbára lórí ògo wọn, agbára yìí ni mò ń béèrè nínú ayé àwọn ọmọ mi. Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa bá mi dáná agbára sínú ayé wọn. Olúwa bá mi dáná agbára sínú ayé àwọn ọmọ mi. Olúwa bá mi dáná agbára sínú ayé àwọn ọmọ mi. Dáná, dáná ẹ̀mí mímọ́, dáná, dáná ẹ̀mí mímọ́ ooo, dáná ó, dáná ẹ̀mí mímọ́ sínú ayé wọn. Dáná, dáná ẹ̀mí mímọ́, dáná, dáná ẹ̀mí mímọ́ ooo, dáná ó, dáná ẹ̀mí mímọ́ sínú ayé wọn. Dáná, Dáná ẹ̀mí mímọ́ sínú ayé ọmọ yìí ó dáná. Dáná ẹ̀mí mímọ́ ó dáná, ó dáná ẹ̀mí mímọ́. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Tá bá ti gbàdúrà, àwọn abẹ́sì máa súre fún ìṣẹ̀dá wọn. Ìwé mọ́ sọ fún wa ní Luke 1 2:52 yẹn, ó ní Jésù ń pọ̀ nínú ọgbọ́n, ó ń dàgbà, ó sì ń wá, ó ń rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn. Ó ní Jésù ń pọ̀ ní ọgbọ́n, ó ń dàgbà, ó ń rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn. Tí ọmọ bá ti ń dàgbà nínú ọgbọ́n Ọlọ́run, àwọn nǹkan tó máa ṣe, wọ́n máa ṣe dé. Wọ́n bá gbé business sílẹ̀, business ẹ̀ máa dín ńlá. Wọ́n bá wà nílé ìwé, ọmọ tó ń dàgbà nínú ọgbọ́n Ọlọ́run kò ń repeat kíláàsì kan. Ọdún ọ̀ kì í waste, torí gbogbo nǹkan tó bá ń kà báyìí, ọgbọ́n Ọlọ́run yà á wọnú ayé ẹ̀, á máa ṣe é dé. Ó ló ṣe sọ fún wa ní Psalm 119, 99 and 100, ó ní òye yé mi ju àgbààgbà lọ, mo ní ìmọ̀ ju olùkọ́ lọ. Àwọn tí ó ṣe kí ni? Àwọn tí ọgbọ́n Ọlọ́run bẹ nínú ayé wọn, wọ́n ní òye ju olùkọ́ lọ, wọ́n ní òye ju àgbààgbà lọ. Àwọn ló jẹ́ pé tó bá béèrè question ní class, wọ́n máa máa dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé ọgbọ́n Ọlọ́run yẹn á máa ṣe kí ni o, á máa ṣí wọn níyè sí i. Ọmọ tó bá ń dàgbà nínú ọgbọ́n Ọlọ́run, nínú òye Ọlọ́run, tó ní agbára Ọlọ́run, tó bá jáde school, tó bá sinmi délé, tó bá lọ serve, kó tó serve tó á ti ríṣẹ́. Wọn ń wèsì ayé wọn torí pé agbára Ọlọ́run ti yí wọn ká. Kì í ṣe ọmọ tó ṣẹ̀ máa serve tán. Ọmọ mìíràn kó tó lọ sáà tí kò lọ́dún kan, tó bá tún serve tán, dídí ọdún kan, ọdún 2, kò ti ríṣẹ́, torí pé kò sí agbára Ọlọ́run tó máa, kò sọ agbára Ọlọ́run tó máa yí ká. Àwọn ọ̀tá tí ń ṣe kí ni o, wọ́n ń dúró, wọ́n ti fọwọ́ kan ògo yẹn pé kó má bàa sí bẹ́ẹ̀ fún àwọn wa la ṣe ń gba àwọn àdúrà yìí, kí ayé má bàa waste ọdún kan. Tó bá waste lórí ọmọ, ó ti mí ní kankan. Ohun tó yẹ kó achieve lọ́dún yẹn, ọ̀tá ti ṣe kí ni ó ti dí ọ̀nà mọ́. Bí ìrántí mo ní Ọlọ́run fi hàn lẹ́yìn tá a gbàdúrà tán lánàá, ẹ wo gbogbo àwọn jàǹkárìwò, àwọn aláǹtakùn yẹn tó wà nínú ọ̀nà ẹnìkọ̀ọ̀kan, òun ló ń bọ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ kó rí àánú gbà, tó jẹ́ kó ríre gbà, tó jẹ́ kó ìrànlọ́wọ́ gbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni pé ta ní tí ọmọ tó bá ti ní agbára Ọlọ́run, kò sí àwọn Sàtánì kan, kò sí aláǹtakùn tó máa dí ọ̀nà mọ́, kò sí aláǹtakùn ìdílé bàbá, ìdílé ìyá tó máa ní kò sọ́nà láti gbà. We need 35 years, 40 years, wọ́n ti achieve, wọ́n ti débi gíga. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ mi ìfẹ́ káyé kó wèsì àkókò àwọn ọmọ mi. Tó náà mo ṣe ń kó wọn wá síwájú èèyàn náà lójoojúmọ́. Mi ò ní nǹkan mìíràn tí mo gbẹ́kẹ̀lé ju ẹ̀yin nìkan lọ. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Bá mi gbé àwọn ọmọ mi sínú ọgbọ́n rẹ, bá mi gbìn sínú ọpọlọ àwọn ọmọ mi. Ọgbọ́n Ọlọ́run alààyè, Olúwa, bá mi gbé wọ àwọn ọmọ mi àtọmọ ọkọ máa yá mọ́. Kẹ́ ẹ má sọ pé àwọn kan ti wà ní ọkọ, èyí tó wà ní ọkọ nílò ọgbọ́n Ọlọ́run láti ṣe kí ni o, láti jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, láti lè jóúnjẹ ọmọ. Èyí tó níyàwó náà ní ṣe kí ni, ó nílò ọgbọ́n Ọlọ́run láti tò ìdílé ẹ̀ kí ayọ̀ kó lè dé. Ìdílé tí ayọ̀ bá ń jọba, tí ọgbọ́n Ọlọ́run bá wà níbẹ̀, ayọ̀ á máa jọba. Ọkọ àtaya, ohunkóhun tó bá ṣe á máa ṣe déédéé. Èṣù ò ní ráyè láti wọ àárín wọn. Ẹ já béèrè, Olúwa, ọgbọ́n Ọlọ́run látorí ìtẹ́ wá tí àwọn ọmọ mi máa fi ṣe kí ni, tó máa fi ṣeré látorí ìtẹ́, látorí tó máa fi ṣeré lórí àlàyé. Olúwa, bá mi gbìn sínú ayé wọn. Àwọn tó wà léwé nílò ọgbọ́n Ọlọ́run, àwọn tó ń ṣàfù nílò ọgbọ́n Ọlọ́run, àwọn tó ń ṣàwápá nílò ọgbọ́n Ọlọ́run tó wá máa yàn. Wọn ò ní kánjú ju Ọlọ́run lọ. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run ló máa tọ́ wọn sọ́nà láti mọ ìgbésẹ̀ tó yẹ kán gbé. Wọn ò ní gbé ìgbésẹ̀ tí Ọlọ́run rán wọn. Ẹ já lọ síwájú. Olúwa, bá mi gbin ọgbọ́n rẹ sínú ayé àwọn ọmọ mi, kó lè ṣeré ló lálàá, kó lè rí ògo wọn lò. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù Kristi. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run alààyè. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run alààyè. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run alààyè, ó yẹ wọnú ayé àwọn ọmọ mi lọ́tùn. Ọmọ kan máa yá mọ́ ní, ó yẹ wọnú ayé wọn lọ́tùn. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run alààyè, bá mi kúnnú àwọn ọmọ mi bámúbámú, bá mi kúnnú ọpọlọ wọn. Mi ò fẹ́ kó lo ọpọlọ, mi ò fẹ́ kó lo ọgbọ́n orí wọn. Ọgbọ́n èèyàn Ọlọ́run mò ń fẹ́ nínú ayé wọn. Ọgbọ́n èèyàn Ọlọ́run mò ń fẹ́ nínú ayé wọn. Ọlọ́run májẹ̀mú, jọ nínú àánú rẹ̀, bá mi kúnnú àwọn ọmọ mi pẹ̀lú ọgbọ́n yín.
Ọgbọ́n yín látòrí tẹ, Olúwa bá mi fi kúnú ayé wọn, bá mi kúnú ayé ọmọ kọ́ máa yá mọ́, kó lè jẹ ohun tẹ̀yàn Ọlọ́run fẹ́ kán jẹ́, kí ayé kó má ṣe fi àkókò wọn ṣòfò. Olúwa bá mi kúnú ayé wọn bámúbámú, bá mi kúnú ayé àwọn ọmọ mi. Màkàórí kẹsàn-án kẹsìmà, màkàórí kẹsàn-án kẹsìmà, kàórí kẹsàn-án kẹsìmà, mìkàórí kẹsàn-án kẹsìmà, kàórí kẹsìmà. Ní gbogbo ibi táwọn ọmọ mi bá farahàn, ẹ gbàdúrà, jẹ́ kó máa rí ojú rere ẹ̀yin Ọlọ́run àti tẹ̀yàn. Jẹ́ kí ilẹ̀kùn ojú rere kó máa ṣí fún wọn. Ẹ sọ fún Ọlọ́run. Ní gbogbo táwọn ọmọ mi bá farahàn lórí làlàyé, jẹ́ kí wọ́n máa rí ojú rere àtàánú ẹ̀yin Ọlọ́run. Jẹ́ kí ojú rere àtàánú yín kó máa bá wọn rìnrìn àjò wọn, nílé ọkọ ni, níbi iṣẹ́ ni, níbi ọjà wọn ni, nílé ìwé ni, níbi òkò wọn ni. Ọ̀run ò jẹ́ kí ojú rere àtàánú rẹ kó bá wọn rìnrìn àjò. Yẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsàn-án kẹsìmà ìsíríkà oríkà santa oríkà ṣìmà. Àwọn èso inú mi ní ọmọ kọ́ máa yá mọ́ ní ọmọ ọmọ ní. Olúwa Ọlọ́run májẹ̀mú képe yín. Agbára ojú rẹ̀ àtàánú rẹ̀ tó máa rí ojú, tó máa rí ojú rere ẹ̀yin Ọlọ́run àti ẹ̀yin Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Àmì ojú rere àtàánú rẹ̀, Olúwa bá mi sàmì ẹ̀sìn ayé àmọ́ mi. Àmì ojú rere àtàánú rẹ̀, bá mi sàmì ẹ̀sìn ayé àmọ́ mi. Aṣọ ojú rere àtàánú rẹ̀, Olúwa bá mi gbé wọ̀ àmọ́ mi tó máa rí àánú gbà ní gbogbo ọ̀nà. Àmì ojú rere àtàánú rẹ̀, bá mi gbé wọ̀ wọ́n. Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Olúwa bá mi sàmì ojú rere àtàánú rẹ̀ sínú ayé àmọ́ mi. Àmì ojú rere àtàánú rẹ̀, Olúwa bá mi sàmì ẹ̀ sínú ayé wọn. Níbi gbogbo tó bá lọ lórí àlàyé, jẹ́ kó máa rí àánú gbà. Olúwa jẹ́ máa rí àánú gbà. Jẹ́ kí ojú rere, àánú ojú rere rẹ̀ jẹ́ kó máa bá ọmọ mi ràjà ayé wọn. Ilẹ̀kùn tó bá kàn, Olúwa bẹ́ jẹ́ kí ojú rere àtàánú rẹ̀ kó máa ṣí fún wọn. Màkàórí kẹsìntúrí kẹsìmà láti yàn ní, jẹ́ kí ojú rere àtàánú rẹ̀ kó yàn fún wọn. Ìgbésẹ̀ tó ọmọ máa gbé lórí àlàyé, jẹ́ kí ojú rẹ̀ àtàánú rẹ̀ kó máa ṣe kí ni, kó máa darí wọn, kó máa tọ́ wọn. Ẹ gbàdúrà yẹn. Olúwa jẹ́ kí ojú rẹ̀ àtàánú rẹ̀ kó máa tọ́ wọn, kó máa darí wọn, kó máa kọ́ wọn. Màkàórí kẹsìntúrí kẹsìmà káórí kẹsàntà kórí kẹsìmà káórí kẹsìmà. Ẹ gbàdúrà kẹ, Olúwa jẹ́ ká ọmọ mi ṣeré ló làlàyé. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Olúwa, mo gbàdúrà, ẹ sọ fún àwọn Ọlọ́run. Olúwa, àwọn èso mi, ọmọ kọ́ máa yá ọmọ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ ẹ lọ, kẹ́ lọ ṣe rere, ẹ rí àánú gbà. Ẹ máa gbàdúrà fún wọn. Ó yá, ilẹ̀kùn àánú kó ṣí fún yín, ilẹ̀kùn ojúrere kó ṣí fún yín, olùrànlọ́wọ́ kó lọ́wọ́ kó mú ṣe kòǹgẹ́ yín. Ẹ̀yin àwọn tó nílò ọkọ, ẹ sọ fún wọn pé Olúwa, mo gbàdúrà fún ọ, ò ní ṣìyàn. Àwọn tó nílò ìyàwó, ẹ sọ fún wọn pé ẹ ní ṣe. Ẹ tó nílò iṣẹ́, ó yá, ọ̀nà iṣẹ́ rẹ kó máa là fún yín. Ẹ̀yin tó ń tajà, ọ̀nà bísínẹ́sì kó lọ́wọ́ kó sọ́ di ńlá. Ẹ̀yin tẹ́ lọ serve, ẹ mo gbàdúrà fún ẹ, máa gbàdúrà fún wọn, ọ̀nà kó là fún yín kẹ́ tó serve tó ṣẹ́ rẹ, kó lọ́wọ́ kó lànà ẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́ wà nílé ìwé, ó yẹ ṣàṣeyọrí, ẹ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún wọn. Màkàórí kẹsìntà kákòókò màkàórí kẹsìmà. Ẹ sọ fún ṣẹ̀dá ẹ̀yàn ọmọ ẹ̀yin, ṣẹ̀dá àmọ́ ń bẹ́ ṣe wà nínú orúkọ Olúwa látòní lọ́tẹ̀ wà nínú agbára Ọlọ́run, ayé ò ní ṣòro yín. Ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa yá ọmọ ní, ayé ò ní rí mú. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Ẹ ní pàdé àgbákò, ẹ ní ṣe kòńgẹ́ bí ibi ò ní ṣe kòńgẹ́ yín. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Ẹ ní lásẹ̀ǹtì ara, ẹ ní lásẹ̀ǹtì ẹ̀mí. Adánilóró wọn ò ní dá yín lóró, adínilọ́wọ́ wọn ò ní dín yín lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Màkàórí kẹsìmà màkàórí kẹsìmà. Alágbára tó dúró sọ́nà ṣeré yín, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Ẹ gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni tó dúró sọ́nà ṣeré àmọ́ mi. Ẹ gbàdúrà yẹn o. Gbogbo ẹnikẹ́ni tó dúró sí ọ̀nà ṣeré àmọ́ mi, ọkọ máa ya ọmọ ní, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ilẹ̀ kó lanu kó máa gbé wọn mì. Yes, ẹ gbàdúrà fún wọn. Gbogbo àmì àmúbọ̀ rere nínú ayé àmọ́ mi, ẹ̀jẹ̀ Jésù yẹ ṣì dànù. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Gbogbo àmì àmúbọ̀ rere nínú ayé àmọ́ mi, ẹ̀jẹ̀ Jésù yẹ máa ṣì dànù. Makauri kasintori kashima kauri kasintori kashima kauri kasantaka esari kauri kasintori kashima kauri kasima. Àmì àmúbọ̀ rere, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀jẹ̀ Jésù yẹ ṣì dànù nínú ayé àmọ́ mi. Múrí kasari kauri kasintori kashima makauri kasintori kashima makuri kasima. Ìwọlé yìí, jáde yìí kò ní bí aráyé inú, ayé ò ní ṣòro yín. Ẹ máa súre fún ìṣẹ̀dá yín, ò ní gbàbọ̀dé. Ẹ ní lásẹ̀ǹtì ara, ẹ ní lásẹ̀ǹtì ẹ̀mí, ẹ ní ṣìwàhù, ẹ ní ṣìṣe. Ẹ máa sọ fún wọn. Ẹ̀yin ọmọ tẹtinú mi jáde, ọmọ kọ́ máa ya ọmọ, ẹ ní ṣìwà, ẹ ní ṣìṣe, ẹ ní darapọ̀ mọ́ ayé, ayé ò ní darapọ̀ mọ́ yín. Gbogbo ìpinnu òkùnkùn lórí àlàyé kò ní ṣẹlẹ̀ yín lórí.
Gbogbo ẹ̀yin èso mi, ẹ máa sọ fún Ọlọ́run, irú ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé yín in the name of Jesus Christ. Lẹ́tà ayọ̀ ni màá máa gbà lórí in the name of Jesus Christ. Ẹ máa sọ fún Ọlọ́run. Ètò nílò ọmọ, ẹ máa sọ pé ilẹ̀kùn ọmọ rẹ, Olúwa bá mi ṣí fún. Ètò ń wáṣẹ́, ẹ sọ fún Ọlọ́run, Olúwa bá mi pèsè iṣẹ́ rẹ fún wọn. Yes, makauri kasuntori kashima, kauri kasanta kori kashima, isirika ori kasanta kori kashima. Ètò nílò ọkọ, ẹ pè, ẹ béèrè fún ọkọ, aya, ẹ béèrè. Èyí tó nílò ìrànlọ́wọ́, Olúwa connect mọ́ pẹ̀lú olóore àtàlánú. Olúwa connect wọn pẹ̀lú olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ tó máa fà á lọ́wọ́ sókè. Olúwa bá mi connect mọ́ mi pẹ̀lú wọn. Àwọn tó wà níléèwé, ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé èèyàn ọmọ iléèwé, ó yá, agbára àṣeyọrí kó wọnú ayé yín lọ. Ayé ò ní dín lọ́wọ́. Màkàórí kàṣíntúrí kàṣímà, ìsírí kàórí kàṣíntúrí kàṣímà, káórí kàṣímà. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run níbi tán bá ti ń ka olóríire, ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ number one níbẹ̀. Ẹ ó máa tayọ ni, orílẹ̀ máa jẹ́, ẹ̀ ní jẹ́ èrò, ẹ̀ ní ṣerú ẹgbẹ́ yín. Ẹ̀yin èso mi, àwọn ọkọ máa ya mọ́, ẹ máa súre fún wọn. Ẹ̀ ní ṣerú ẹgbẹ́ yín, ọ̀nà yín kó là sí rere. Ẹ dẹ̀ máa sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí àwọn èso mi. Ó yẹ ẹ máa gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, ẹ̀jẹ̀ àbò orí ẹ máa ṣàn lójú ohun ló jàlá, ẹ̀jẹ̀ má fọkàn wọn ní ṣe. Ó yẹ máa ṣàn lórí àwọn ọmọ mi, máa ṣàn lórí ìṣẹ̀dá wọn, máa ṣàn lórí ògo wọn. Màkàórí kẹsìmà máa sí. Ẹ jẹ́ ká náà súre fún ayé wa. Olúwa yóò gbọ́dọ̀ fọmọ dààmú mi o, mi ò gbọ́dọ̀ sunkún lórí àwọn èso mi, mi ò gbọ́dọ̀ máa bànújẹ́ láàárọ̀ lọ́sàn-án lórí àwọn èso mi. Ó yẹ ẹ̀bẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé yín. Mọ́mì, dáàdì, ẹ sọ tẹ́lẹ̀. Bàtà fọ gbọ́dọ̀ bọ́ sẹ́nu ọ̀nà mi torí àwọn ọmọ mi. Ó yẹ ẹ̀bẹ̀ máa sọ tẹ́lẹ̀. Màkàórí kàṣíntúrí kàṣímà, ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà. Ẹrù tàbí ọmọ kì í tú wọn gbọ́dọ̀ gbé ká mi mọ́lé. Iná ọmọ gbọ́dọ̀ jó mi. Ó yẹ ẹ máa gbàdúrà yẹn. Iná ọmọ gbọ́dọ̀ jó mi in the name of Jesus Christ. Màkúríkà sintúríkà ṣímà káóríkà símà. Gbogbo ọfà tó ti wọnú ayé àmọ́ mi lọ́gànjọ́ òru, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, torí pọ́n ti wà ní orúkọ Olúwa, mo lé jáde. Ẹ gbàdúrà yẹn. Ó yẹ jáde, ẹgbiná sọnù. Gbogbo ọfà mátàgbẹ́ mátàgbà nínú ayé wọn, ó yẹ jáde kẹgbiná sọnù. Gbogbo owó òkùnkùn nínú ayé àmọ́ mi, irọ́ lẹ́pẹ́ ẹ̀ lè bá wọn rajà ayé wọn, ó yẹ ẹgbẹ́ dànù. Ó yẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsìmà. Gbogbo ẹ̀yin alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná tí ẹ dí ọ̀nà mọ́ àmọ́ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, àrà náà kó sánpa yín. Ẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsìmà, ìsíríkà oríkà sùntúríkà ṣímà, káóríkà sùntúríkà ṣímà, káóríkà sàǹdàkà èsìríkùríkà ṣímà. Ẹ sọ fún Ọlọ́run, ayé ò lè dá àmọ́ mi dúró. Ẹ̀yin ọmọ yìí, ó yẹ ẹ máa lọ síbi gíga. Màkúríkà sùntúríkà ṣímà, múríkà sáríkà oríkà símà, màkúríkà símà. Ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé yìí. Ó yẹ ẹ súre fún wọn. Gbogbo ẹ̀yin èso orí òkè yìí àtàwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yìí. Ààbò Ọlọ́run kò dájú lórí yín. Jẹ́ ká náà súre fúnra wa nígbà tí rẹ̀ àmọ́ mi máa jiná. Ọlọ́run, má jẹ́ ń fi ikú gbà, má jẹ́ ń fàìsàn gbà, má jẹ́ ń dúró ìṣẹ́jú kan fún mi. Ẹ fi èmi náà lórí ọ̀fẹ́ láti jẹ oúnjẹ ọmọ. Ẹ máa súre fúnra yín. Olúwa, fún mi lórí ọ̀fẹ́ láti jẹ oúnjẹ ọmọ. Jẹ́ kí ọmọ kó tọ́jú mi, jẹ́ kí ọmọ ra mọ́tò fún, jẹ́ kí ọmọ kó kọ́lé fún mi. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé yín. Ìṣẹ̀dá mi, gbọ́rọ̀ Olúwa, ẹni ẹlẹ́nu nígbà ṣe mi ṣe wọn ò ní fẹ́ lò mọ́ rọ́pò mi nígbà tí re àmọ́ mi bá dé, nígbà tí èso àmọ́ bá bẹ̀rẹ̀ sí ń so, ẹlòmíràn ní bá mi jẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fúnra yín. Mi ò ní iṣẹ́ fẹ́lòmíràn láti jẹ. Ìrètà sínédè wà nídìí bá ṣe ń súre fúnra wa, ó ń rí bẹ́ẹ̀. Ire òwúrọ̀ ni. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá ọmọ mi, ó yẹ ẹ máa jóúnjẹ ọmọ. Ìṣẹ̀dá mi, jóúnjẹ ọmọ, mi ò ní jẹ kúrò láyé mi. Wọn ò ní fi fúláwà gba oúnjẹ fún mi. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ìsírí kàórí kẹsìntúrí kẹsìmà. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. Bá ṣe súre fún àwọn ọmọ yẹn lórúkọ tí Bàbá, orí bẹ́ẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀. Ọwọ́ agbára Ọlọ́run là kó wọnú ayé àwọn yẹn lọ. Ọlọ́run, má jẹ́ ọmọ ìpè tẹ pè mí. Mo ké pè lórí gbogbo àwọn èso orí òkè yìí, látà ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ kọ́ máa ya ọmọ ní àwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, àwọn tó wà lọ́dọ̀ wa, tó tẹ̀sí lọ́dọ̀ àwọn tó ti bára, àwọn tó wà léwe ni.
Ọlọ́run májẹ̀mú orí òkè, Olúwa ẹ bá mi sọ sínú agbára yín. Olúwa, mú wọn máa dàgbà nínú ẹ̀yìn Ọlọ́run. Jẹ́ kó ọgbọ́n tó tayọ, Olúwa ẹ bá mi gbé wọ̀ wọ́n. Ní gbogbo tó bá ti ń pe ìṣẹ̀dá, tó bá ń pe olóríire, jẹ́ ká ọmọ wa kan jẹ́ number one níbẹ̀ in the name of Jesus Christ. Àwọn tó ń wá ọmọ, Olúwa bá mi pèsè ọmọ rẹ fún àwọn tó ń wọ́kọ, bá mi pèsè ọkọ fún àwọn tó ń wá aya, Olúwa bá mi pèsè fún wọn. Àwọn tó wà níléèwé jọ ń ṣàṣeyọrí. Àwọn tó lọ sáàfù, Olúwa jẹ́ kó ṣàṣeyọrí. Àwọn tó ń ṣiṣẹ́ ni, jẹ́ kíṣẹ́ wọn kó tó wọn jẹ, jẹ́ kó di ńlá. Ìdílé àwọn kọ̀ọ̀kan gbọ́dọ̀ dàrú, ayé ò gbọ́dọ̀ dà wọ́n rú, a gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́. Mọ́mì, dádì, mo súre fún wa lórúkọ tí bàbá, a ó jọ ń jọmọ, àní fàìsàn jọ ń jọmọ, àní da àrùká fún àwọn ọmọ wa in the name of Jesus Christ. Ògòdì ẹ̀mí pin kò ní jẹ́ tàwa òbí o in the name of Jesus Christ. Iná ọmọ ò ní jó wa in the name of Jesus Christ. Ayé ò ní fi iná ọmọ jó wa in the mighty name of Jesus Christ. Agbára tí fi ń jọ ń jọ ọmọ kó wọnú ayé wa lọ. Àwọn ọmọ á ṣe fún wa jẹ, àwọn ọmọ á fún wa, á kọ́lé fún wa, á ra mọ́tò fún wa in the name of Jesus Christ. Màkàóríkà tí ń torí kàṣímà, ìgbé ayé wọn á wọn Ọlọ́run, á wọn ayé wọn, á dẹ̀ wọn àwa náà in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ wá lẹ́nu, ogun ọ̀run kó kọlù wọ́n. Gbogbo ẹ̀mí tó lè bẹ nínú ayé àmọ́ wa tó lè máa fi dà á láàmú, ogun ọ̀run kó lè jáde láti òní lọ. Bá ṣe sọ sínú orúkọ Olúwa, tẹ̀mí Ọlọ́run wọnú ayé wọn, tọ́gbọ́n Ọlọ́run wọnú ayé wọn, kóbèsì máa hùwà bí ọlọ́gbọ́n, kábèsì máa rí ayọ̀ nínú ayé wọn, kí àwọn ẹ̀kan rí ojú rẹ̀ àtàánú Ọlọ́run gbà ní gbogbo ibi tó bá fara gẹ́gẹ́ bí èèyàn, lórúkọ ti bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà. Amen, amen, amen. Jesus name, fire. Amen. Ẹ yá wá súre fún gbogbo àwọn ọmọ yìí o. Ẹ yá nà án fún wọn. Àwọn ọmọ ìyá àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa gbé wọn wọ̀, sọ wọ́n sínú orúkọ yín. Ẹnikẹ́ni nínú wọn, a gbọ́dọ̀ fagilé orúkọ wọn. Ààbò Ọlọ́run kó dájú lórí wọn, ààbò Ọlọ́run kó máa ṣàn lórí ayé wọn. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ orí òkè ilé lọ́wọ́ àti àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ní nílùú kéde tí gbogbo wọn lè wà báyìí. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ayé yín. Ẹ̀yin ọmọ, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ògo yín, ẹ̀jẹ̀ Jésù kó gbé yín ró, ẹ̀jẹ̀ Jésù kó dì yín mú. Àní fagi sórúkọ ẹnikẹ́ni nínú yín, ẹ̀ ní yọ sọnù. Àti ọmọ ọnú ni, àtọmọ ìrìnsẹ̀ ni, àtàwọn tó ti dàgbà ní, ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín. Gbogbo àwọn òbí tá à ń bẹ lórí òkè gbógunmi, ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí àwọn èso wa. Ibi gíga gíga làyè yín wà, ogun ọ̀run kó mú yín lọ síbẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣeé yí padà, lórúkọ ti bàbá àti tọmọ àti ti ẹ̀mí mímọ́. Já gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run. Ẹ̀mí mọ́ jọ afẹ́ káwọn ọmọ yìí náà kàn pẹ̀lú àwọn tó máa gbàdúrà torúkọ ọmọ máa wọnú ìwé yìí. Ayérayé, bá wa bẹ̀ wọ́n wò, bá wa sọlẹ̀ ọmọ rẹ sínú wọn, bá wa rántí wọn síre. Ó yẹ ẹja sọ di àdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àwọn gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lẹ́yìn lọ́wọ́, ọ̀run jọ nínú àánú rẹ̀. Afẹ́ káwọn náà kò láyọ̀ láti máa bá wa gbàdúrà, kọ́ ọmọ tiwọn náà pẹ̀lú àwọn ọmọ tá à ń gbàdúrà fún every Monday. Olúwa, bá mi sọlẹ̀ ọmọ rẹ sínú wọn, bá mi mú ìbànújẹ́ oṣooṣù kúrò nínú ayé wọn, bá mi bẹ̀ wọ́n wò, fún wọn ní ìbejì, fún wọn ní ìbẹ̀ta. Ọlọ́run májẹ̀mú, jọ nínú àánú rẹ̀. Ọlọ́run òkè gbógun mi, gbógun àgàn mi nínú ayé wọn, sọ wọ́n di ìyá àbíyè wọn, ẹ̀gún ọlọ́mọ kan kúrò nínú ayé wọn. Ọ̀run jọ, bá mi ṣàánú fún wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ tún gbàdúrà fáwọn tó wà nínú oyún. Olúwa jọ̀ọ́, bí ṣe ń bọ́ lára igi tí kì í ní lára, ọjọ́ ìkúnlẹ̀ wọn jẹ́ kó jẹ́ ọjọ́ ayọ̀. Má jọ fi ọ̀bẹ bímọ mi, má jọ pọ̀ jẹ̀jẹ̀, má jọ pọ̀ jù. Áńgẹ́lì àgbẹ̀bí òde ọ̀run, Olúwa darapọ̀ mọ́ wọn. Ó yẹ já sọ́ di àdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, akéèpé ní wákàtí, gbogbo àwọn tó wà nínú oyún, Olúwa bá wọn sọ̀rọ̀ láyọ̀ àtàlàáfíà. Já gbóhùn yàjá ká gbóhùn ọmọ. Ọlọ́run májẹ̀mú mi, Olúwa mi, má jẹ́ ó pọ̀ jẹ̀jẹ̀, má jẹ́ ó pọ̀ jù. Àgbẹ̀ ọmọ ìjọ fi ọ̀bẹ bímọ o. Àwọn agbẹ̀bí òde ọ̀run, bá mi darapọ̀ mọ́ wọn o. A fẹ́ kí hallelujah 21 times lórí ẹnì kọ̀ọ̀kan lórí òkè yìí. Olúwa ẹ ṣera ẹ lógo. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa.
Amen. A fi àwọn tó ń ṣe business lé Ọlọ́run lọ́wọ́ àtàwọn tó ń wáṣẹ́. Ẹ̀mí mọ́ bá pè iṣẹ́ rere fún wọn, lànà fún wọn, fún wọn ní lẹ́tà iṣẹ́ rere lóṣù yìí. Ọkùnrin, obìnrin ni, Olúwa bá pèsè iṣẹ́ rere fún wọn. Mú ìdíwọ́ dènà kúrò nínú ayé wọn. Àwọn tó ń tajà, gbogbo ọwọ́ òkùnkùn nínú ọjà, Olúwa ẹ gé dànù. Ọwọ́ ìgbèsè, ó yẹ mú kúrò, lànà ìrànlọ́wọ́ dìde, gbé ìrànlọ́wọ́ dìde fún wọn. Ó yẹ já gbàdúrà fún wọn ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi gbogbo àwọn tó ń wáṣẹ́ nínú ayé wọn, àwọn ọmọ ilé yín lọ́wọ́. Olúwa bá pèsè iṣẹ́ rere fún wọn. Olúwa bá lànà fún wọn. Olúwa bá gbé wọn dìde. Olúwa bá mi ṣàánú fún wọn. Àwọn tó ń wá, àwọn tó ní, tó ń tajà, Olúwa bá mi dá lé business wọn, sọ business wọn dé ńlá. Olúwa náwó agbára sínú ayé gbogbo àwọn èèyàn yìí, gbogbo àwọn tí mo gbé wá síwájú tí wọ́n fi tara gbàdúrà fún Pétérù. Olúwa, bá ṣe fi tara gbàdúrà fún àwọn èèyàn yìí, jẹ́ kí ìtúsílẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ kó máa farahàn. Gba gbogbo ògo, Ọlọ́run májẹ̀mú, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tó nílò ọkọ àtaya àtàwọn tí gbéyàwó wọn wà lọ́nà, kọ́lọ́run kó perfect gbogbo ẹ̀, kó mú gbogbo ìdíwọ́ dènà kúrò. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó nílò ọkọ àtaya lé lọ́wọ́ lórí prayer line yìí àtàwọn ọmọ wa ní, Olúwa bá pèsè ọkọ rere fún wọn. Àfẹ́ káwọn ọmọ ẹ̀kan ṣe ọkọ fẹ́ o, àfẹ́ kan ṣe aya fẹ́. Ọkọ tí wọ́n gángan ló ẹ̀yàn fún wọn, aya tí wọ́n gángan ló ẹ̀yàn fún wọn. Àwọn tó dẹ̀ ti marry, Olúwa tò ìdílé wọn, ìdílé wọn ò gbọ́dọ̀ mẹ́hẹ, èṣù gbọ́dọ̀ wọ̀ ní ìdílé wọn. Àwọn tó ìfẹ́ ṣe ìyàwó tán ti lọ́kọ àtaya ìdígbéyàwó bẹ lọ́nà, Olúwa parí ẹ̀, Olúwa yanjú ẹ̀. Gbogbo ìdíwọ́ ìdènà tó ń dá wọn dúró láti ṣègbéyàwó, Olúwa mú kúrò, báyìí ni wọn pàdé ọjọ́ náà, Olúwa yà sí mọ́. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ já fi gbogbo àwọn tó ń file fún interview nínú prógámù ilé Ọlọ́run lọ́wọ́, àwọn tó ti ṣe test ni, kọ́lọ́run kó gba lẹ́tà ayọ̀ wọn, kó gba certificate wọn fún wọn. Àwọn tó ń retí kán approve ẹ̀, kọ́lọ́run fúnra ẹ̀ kó bá a lọ síbi gbogbo ìjọba bí tó yẹ kán ti approve ẹ̀, kọ́lọ́run kó gba gbogbo. Ó yẹ já gbàdúrà fún ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mi ò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣiṣẹ́ ẹrú lórí prayer line yìí. Àwọn tó ti ṣe exam ní, Olúwa gba certificate wọn fún wọn. Àwọn tó ń retí approval ní, Olúwa bá approve ẹ̀. Olúwa, lẹ́tà ayọ̀ oníkálukú, Olúwa fi lé wa lọ́wọ́. Jẹ́ kán kí ẹnìkankan wá kóre nínú oṣù yìí. Mọ́ Ọlọ́run ọ̀rọ̀ mú májẹ̀mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nínú ayé ọkùnrin àtobìnrin. Ìran rere tẹ́tí mú tẹ́tí fún ẹnìkọ̀ọ̀kan lórí lẹ́tà ayọ̀, Olúwa ẹ jọ̀ọ́ wá sí ìmúṣẹ. Dùn ẹnìkọ̀ọ̀kan nínú lórí òkè yìí. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Àwọn ọmọ yìí nílò ìgbàlà. Olúwa gbọ́kàn òkúta nínú ọkàn, Olúwa ẹ fọ́ wẹ́wẹ́. Ẹ̀mí Ọlọ́run àlàyé wọnú ayé wọn. Tí ẹ̀mí Ọlọ́run bá wọnú ayé wọn, ní dá òbí láàmú. Wọn á jẹ́ ọmọ ìlú tó wúlò fún Ọlọ́run. Olúwa, agbára tẹ́ lò fún ọmọ nínàkúnà tó padà wá sílé, jẹ́ kí àwọn ọmọ ìkan padà wá sílé, lò wọ́n fún ògo rẹ̀. Jẹ́ kí gbogbo ìwà tó fògo fọ́lọ́run jẹ́ kó dohun àwátì nínú ayé wọn. Jẹ́ kí ayọ̀ àwọn òbí wọn kó kún. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé. Ẹ̀yin lẹ́nu ọkàn bá àtúnjẹ lọ́wọ́. Gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ, ó yẹ máa fọ́ wẹ́wẹ́. Ọ̀run, ó yẹ máa fọ́ wẹ́wẹ́. Jésù Kristi, ó yẹ máa fọ́ wẹ́wẹ́. Mi ò fẹ́ kí ọmọ kankan kó da òbí kankan láàmú lórí òkè yìí. Ẹ̀mí mọ́ wọnú ọkàn ọmọ yìí, rá ọkàn ọmọ yìí padà, sọ wọ́n di tẹ̀yìn Ọlọ́run. Ó yẹ máa jọba nínú ọkàn, jẹ́ kó jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Jẹ́ káwọn òbí ká láyọ̀ lórí gbogbo àwọn èso yìí. Olúwa gba gbogbo ògo. Olúwa gba gbogbo ògo. Ọwọ́ agbára tẹ́ fi gbà wá là, bá wa gbà ọmọ yìí là. Gbogbo ẹnikẹ́ni tó ń fa ọmọ yìí dà á láàmú, Olúwa ẹ kọlù wọ́n, kọlù wọ́n, gbágbára lọ́wọ́ wọn, tú àwọn yìí sílẹ̀. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Yá gbàdúrà fún àwọn tó wà nínú àìsàn kan tàbí kejì, kọ́lọ́run fúnra ẹ̀ kó wò wọ́n sàn pátápátá. Dr. Jesus kó ṣàbẹ fún wọn, ẹ̀jẹ̀ ìwòsàn k'Olúwa kó tú sínú ayé wọn látọrí wọn débi èékánná ẹsẹ̀. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń ṣàìsàn ní torúkọ ń bẹ bí, Ọlọ́run wọnú ayé wọn. Olúwa tú ẹ̀jẹ̀ ìwòsàn sínú ayé wọn. Dr. Jesus wọnú ayé wọn. Olúwa Ọlọ́run ọ̀gá ògo wọnú ayé wọn lọ, wò wọ́n sàn. Gbogbo ohun tó fògo fọ́lọ́run fàtú nínú ayé wọn, fàtú, kó ṣe ìgbàlà, kó ṣe ìwòsàn pátápátá.
Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kasanta kori kashima. Látòrí ọrùn wọn débi ẹ̀kọ́nà ẹsẹ̀, Olúwa bẹ̀rẹ̀ máa ṣe ìwòsàn. Gbogbo ohun tó nílò kẹ́ pààrọ̀, Olúwa pààrọ̀. Èyí tó yẹ kẹ́ replace, Olúwa replace ẹ̀. Jẹ́ kí àwọn èèyàn kó lè jẹ́rìí pé ẹnìkan ni Ọlọ́run. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Jẹjọ ẹjá gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run ní à ń gbàdúrà fún orí òkè yìí, ẹjá gbàdúrà fún oní Gospel World Outreach Ministry, orí òkè Gbógunmi. Olúwa gbé lọ síbi ga, Olúwa sọ́de ńlá. Ipa yóò gbọ́dọ̀ ká, ọwọ́ kò gbọ́dọ̀ ká. Ibi tó yẹ Ọlọ́run mú lọ gan ni kẹ́ mú lọ. Gbogbo agbára tó ń lépa láti jábọ́, ogun ọ̀run kọlù wọ́n. Ó yẹ ẹjá gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi Gospel World Outreach Ministry, orí òkè Gbógunmi lẹ́yìn lọ́wọ́. Olúwa gbé lọ síbi gíga. Iṣẹ́ àṣẹ ìyanu jẹ́ kó máa farahàn, jẹ́ kí iṣẹ́ àṣẹ ìyanu kó máa farahàn nínú ẹ̀. Olúwa polongo iṣẹ́ ìránṣẹ́. Gbogbo ẹnikẹ́ni tó ń wá ṣubú orí òkè yìí, Olúwa bì wọ́n ṣubú. Gbogbo ẹnikẹ́ni tó ń wá ṣubú orí òkè, Olúwa fà wọ́n lulẹ̀. Màkàórí kàṣíntúrí kàṣímà. Gbogbo àwọn àmì òkùnkùn, Olúwa jẹ́ kí ọwọ́ rẹ̀ kó wo sí wọn lára. Ìpinnu òkùnkùn gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí. Màkàórí kàṣíntúrí kàṣímà, màkàórí kàṣímà. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìṣeré òkè yìí, tó fẹ́ dojúkọ mi, dojúkọ àwọn ọmọ mi, ẹ̀mí mímọ́, ó yẹ kọlù wọ́n. Olúwa kọlù wọ́n. Olúwa bẹ̀ sí máa jà fún wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Bá ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe nìyẹn. Bá ṣe súre fún àwọn ẹni kọ̀ọ̀kan, Ọlọ́run tó fi tara tú Pétérù sílẹ̀ á tú gbogbo àwọn ọmọ ẹ̀ sílẹ̀. Ẹ̀rí lọ̀rọ̀ wa àwọn ọmọ ẹ̀ máa já sí in the name of Jesus Christ. Ìròyìn ayọ̀ ládẹ̀ máa máa gbọ́ lórí ayé wọn in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tó bá yí àdúrà ẹ̀ wò, àrà náà sán pa wọ́n in the name of Jesus Christ. Amen, amen, amen. In Jesus' name, fire. Praise God. Ká tó gbàdúrà sínú àdúrà ẹ̀yọ̀kan tó kù àtinú àdúrà omi, bóyá tabará ẹni tó ní ẹ̀bẹ̀ àdúrà, ẹ jẹ́ kó yọ rẹ̀ kúrò nínú mute.
Praise the Lord.
Hallelujah ma.
Mo ní ẹ̀bẹ̀ àdúrà, mo fẹ́ kọ́lọ́run kó pèsè ilé mi fún mi. Ilé tó dáa, kọ́lọ́run kó bá mi ṣe, kó ṣe ìyanu.
Sísá, ìṣe ilé tẹ máa béèrè, Olúwa ra ilé fún mi. Wọ́n sọ fún mi pé kò ń ṣe pé ẹ máa rent ilé. Olúwa, mo ti dí ilé, Olúwa ra ilé fún mi, fún mi ní kọ́kọ́rọ́ ilé tèmi. Mo ní kí ẹ máa béèrè nìyẹn.
Okay, ma.
Yes.
Yes, ma. Yes, ma.
Nǹkan bàbá rẹ̀ já sọ fún Ọlọ́run pé ìránṣẹ́ ti dín fún ilé. Olúwa fún ọ ní kọ́kọ́rọ́ ilé tiwọn, gba kọ́kọ́rọ́ tenant kúrò lọ́wọ́ wọn, kó lè lọ síbi ìsinmi. Ó yẹ já gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ìránṣẹ́ ìmú ẹ ti ń sọ pé kó kúrò nínú ilé ẹ̀ ń pẹ́yìn Ọlọ́run fẹ́ yà lẹ́nu. Kọ́kọ́rọ́ ilé tiẹ̀ gangan, Olúwa ẹ bá mi fi lé lọ́wọ́. Kọ́kọ́rọ́ tiẹ̀ gangan, Olúwa ẹ bá mi fi lé lọ́wọ́. Fún ní kọ́kọ́rọ́ landlord. Olúwa mú kúrò nínú àìhámọ́. Olúwa fàyè gbà ibi tẹ́ fẹ́ mú lọ gan, Olúwa mú lọ síbẹ̀. Àwọn tó máa ràn lọ́wọ́, Olúwa gbé dìde. Oore ọ̀fẹ́ tó rí gbà lórí mọ́tò, Olúwa jẹ́ kó rí oore ọ̀fẹ́ náà gbà lórí ilé, kó lè wá yẹ̀yàn Ọlọ́run lógo lórí òkè yìí. Màkàórí kẹsímà, káórí kẹsímà. Gbogbo àwọn wá fi àdúrà yìí náà mo fi ṣe contract gba àwọn tó kù tó ń retí, tó ń kọ́lé tiwọn lọ́wọ́. Ẹ̀mí wọn bá wọn parí ẹ̀. Gbogbo ìdíwọ́ dènà lórí ilé wọn, Olúwa mú kúrò. Ìlérí nípa ẹ fẹ́ mú kọ́kọ́rọ́ tenant kúrò nínú ayé wa, ẹ fún wa ní kọ́kọ́rọ́ landlord. Olúwa mú ìlérí ẹ̀ ṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ká lè yàn, ká lè gbé yín ga. Sísà mi, láìpẹ́ láìjìnà ẹ ó wá gbégbá ọpẹ́, ẹ ó yìn Ọlọ́run lógo. In the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name we pray for you, ma. Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name, fire. Ta ló ti ní ẹ̀bàdúrà?
Praise the Lord.
Hallelujah, ma.
Ẹ jọ̀ọ́ mọ́, ẹ tún bá fi àdúrà ran àwọn ọmọ mi lọ́wọ́ o, lẹ́tà tá à ń retí. Kọ́nà Olódùmarè kan káàánú, kó má ṣe tiẹ̀ tí kó bá mi gba lẹ́tà yẹn rí, kán fún ní ọjọ́
Amen.
tàbí rẹ̀. Ẹ jọ̀ọ́, wọ́n tún bá fún ní àdúrà.
Ẹ jẹ́ Ẹ jẹ́ gbàdúrà yẹn pé Olúwa approve lẹ́tà yìí. Jẹ́ àánú, àánú la máa pè Ọlọ́run, àánú lẹ́ẹ̀mẹ́ta.
Àánú ni o.
Yes, Ọlọ́run àánú, lọ síbi tí fáìlì wà, lọ approve ẹ̀, Lẹ́tà ayọ̀ tí ọmọ màmá yìí wá, jẹ́ kó tẹ̀ lọ́wọ́. Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o.
Ọlọ́run àánú, Ọlọ́run àánú o.
Ibikíbi tí fáìlì mummy ọmọ mummy wà, ó yẹ lọ síbẹ̀.
Ibikíbi tí fáìlì Olúwa
Ọlọ́run àánú lọ wá jáde. Ọlọ́run àánú lọ wá jáde.
Jẹ́ kí wọ́n fún ní ọjọ́ o, tàbí
Approve ẹ̀, approve ẹ̀, approve ẹ̀, approve ẹ̀. Mo ti fi ọmọ wọn fi ṣe contract.
bá mi
Gbogbo àwọn ọmọ tó kù, gbogbo àwọn tó ń retí lẹ́tà ayọ̀, níbikíbi tí fáìlì ẹnì kọ̀ọ̀kan há sí, Ọlọ́run àánú, ó lè ṣàwárí àwọn fáìlì jáde. Orí table tó bá ti approve ẹ̀ gbọ́ngàn, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gbé lọ síbẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gbé lọ síbẹ̀. Màkà oríkẹ̀ sí oríkẹ̀ ṣímà. Lẹ́tà ayọ̀ tẹ́nì kọ̀ọ̀kan ń retí, Ọlọ́run ya, ó lè máa gbà jáde fún wa. Àtọmọ, àtọkọ, àtaya, ó lè máa gbà jáde. Mo fẹ́ kí wọ́n gbégbá ọpẹ́ lẹ́yìn àdúrà yìí. Ọ̀run ó lè ṣera yín lógo.
Olúwa ṣe lọ máa dúpẹ́ fún Olódùmarè, máa yìn Olódùmarè bàbá Olúwa Kó ṣe agbára nínú ayé o.
Àánú kó gba lẹ́tà ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wá fún wa. Àánú kó ṣe agbára nínú ayé wa. Kristi Olúwa wa.
Amen.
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 In Jesus' name.
In Jesus' name.
Mummy, ẹ ó yìn Ọlọ́run lógo lórí ẹ̀. Ọ̀run kó gbàdúrà yín lórúkọ Jésù.
Àmín o. Amen. Amen. Ẹ ṣé And you too, ma.
God bless you, mummy. Ṣé kò ṣó ṣì ẹnìkan ṣì wà táyé tó yìí ní the prayer point? Ah, mo mọ̀ bóyá àwọn tó wà níbí náà máa nídìí. Hello. Ṣé kò sí mọ́? Àwọn tó wà lórí fóònù, ṣé kò sẹ́ni tó ní the prayer request? Ẹ jẹ́ ká lo ìṣẹ́jú kan tó bá sẹ́ni tó ní the prayer request. Ṣé Sister Fọlákẹ́ fẹ́ sọ̀rọ̀? Mummy Fọlákẹ́, ẹ tẹ́ ti sọ̀rọ̀ tán. Ẹ̀yin la gbàdúrà fún sí.
Mo ti sọ̀rọ̀ mà.
Bẹ́ẹ̀ ni, ẹ ti sọ̀rọ̀.
Yes, ma.
God bless you, ma. Ẹ jẹ́ ká lo ìṣẹ́jú kan, kí làá náà fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run.
And you too, ma.
Ẹ jẹ́ bàbá tẹ̀lé sọ jáde, ẹ jẹ́ bẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run. Àmì mummy Sister Fọlákẹ́, ẹ fẹ́ sọ, ẹ fẹ́ nídìí, ẹ nídìí prayer request, ma.
No, ma, mo ti prayer request mi ni mo ti sọ.
Oh, Sister Fọláṣadé, I mean.
Okay, ma.
Sister Fọláṣadé.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, kí ni mà, kí ni prayer request ẹ fẹ́ mà?
Mo fẹ́ kẹ́ ẹ bá mi pray fún ọmọ mi, kọ́lọ́run kó bá mi fún nímọ̀ àti òye. And the second prayer request mi ni pé gbogbo nǹkan tí mò ń fẹ́, kọ́lọ́run ṣe fún mi, gbogbo ẹ̀dùn ọkàn mi, kọ́lọ́run kó ṣe.
Ẹ jẹ́ àfi sínú àdúrà kọ́lọ́run fúnra ẹ̀ kó fún ọmọ ẹ ní ọgbọ́n àtòyè láti ṣàṣeyọrí lórí iléèwé ẹ̀. Ohun èlò Ọlọ́run ni o, èṣù gbọ́dọ̀ yalù. Ìdí pàtàkì tọ́lọ́run fi dá wá sílé ayé kó wá sí ìmúṣẹ. Gbogbo ẹ̀dùn ọkàn mummy yìí, kọ́lọ́run kó ṣe kí ni, kó dáhùn ẹ̀dùn ọkàn wọn, kó wá yin èèyàn Ọlọ́run lógo. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi sísà ilé ń lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú àtòdodo, mo ké pè ní wákàtí, mo fẹ́ kẹ́ wọnú ayé ọmọ ẹ lọ. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé ẹ. Ọmọ ìgbọ́rọ̀ Olúwa, wàá ṣàṣeyọrí. Gbogbo ọwọ́ orogún nínú ayé ẹ kó gbẹ dànù. Gbogbo ọwọ́ àrè nínú ayé ẹ kó gbiná sọnù. Wàá wúlò fún Ọlọ́run, wàá wúlò fún ọ̀rẹ́, wàá wúlò fóbìí. Mo gbàdúrà fún sister mi, gbogbo ohun tẹ́ ẹ̀ ń retí lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó gbà fún. Gbogbo ìdíwọ́ dènà lọ́nà yín, k'Olúwa kó gbẹ́ dànù. Gbogbo ẹnikẹ́ni tó dúró sọ́nà ìṣeré, k'Olúwa kó fi dánrùn wọn dà. Àánú kó fọ̀ nínú ayé yín, àánú kó fọ̀ nínú ọ̀nà yín, kẹ́ wá gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti ọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún yín mà. Amen, amen, amen. In Jesus' name, fire. Ṣé kò sẹ́ni tó ní prayer request mọ́? Tó bá ti sẹ́ni tó ní prayer request, ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run. Ìṣẹ́jú kan ni. Kí la fẹ́ kọ́lọ́run kó ṣe fún wa? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa bá Ọlọ́run sọ̀rọ̀. Isirika orika zontorika shema kaurika zontorika shema. Isirika orika zanta korika brika zontorika shema kaurika zontorika shema kaurika zontorika shema kaurika zanta ka. Esarika orika zontorika shema kaurika zanta ka kukuma kaurika zontorika shema. Isirika orika zanta korika brika zontorika shema kaurika zontorika shema. Isirika orika zanta korika brika zanta kaka kukuma kaurika zontorika shema. Isirika orika zontorika shema kaurika zontorika shema kaurika zanta korika brika zontorika shema. Isirika orika zanta korika brika zontorika shema kaurika zanta korika brika zontorika shema. Makurika sarika orika zontorika shema.
Makauri kasari kauri kasonto shema. Makauri kasanta korika shema. Jésù Kristi Olúwa wa. Amen. Bí mo ní wọ́n bá ṣe wí létí òun lòun ó ṣe. Bá ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run, àṣẹ kó fàṣẹ dáhùn. Gbogbo ohun tá a ti béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, sínú ayé wa, sínú ayé àwọn wa, ọ̀run kó fi lé wa lọ́wọ́. Ọ̀run kó gbàdúrà wa lójú oorun wa lónìí. Áńgẹ́lì ọ̀run kó bẹ̀ wá wò. Áńgẹ́lì ọ̀run kó bẹ̀ wá wò. Gbogbo ohun tó ti gbà lọ́wọ́ wa, lọ́wọ́ àwọn wa, áńgẹ́lì ọ̀run kó dá padà fún wa. Gbogbo ohun tó ti gbà lọ́wọ́ àwọn wa, áńgẹ́lì ọ̀run kó dá padà fún wa. Ohun tó gbà lọ́wọ́ àwọn wa, áńgẹ́lì ọ̀run kó dá padà fún wọn. Lójú oorun wa lónìí, ẹ̀mí mọ́ fúnra kárí ìwà láàyè ẹ̀mí mímọ́. Ọlọ́run lókè gbógun mi, mò ń ké pè yín, ẹ bẹ́ẹ̀ nìkankan wá wò. Ẹ fi ire lé wa lọ́wọ́, ẹ fi ayọ̀ wa lé wa lọ́wọ́, ẹ dùn wá nínú. Ohun rere tó ń gbà lọ́wọ́, ẹ dá padà fún wa. Ẹ jẹ́ kí ayọ̀ wa kó kún. Adúgbò pẹ̀yàn Ọlọ́run ti ṣe, ògo ní forúkọ yín. Ìbànújẹ́ dópin nínú ayé wa o. Ayọ̀ ló kù fún wa, ká máa yọ̀ lórúkọ ti Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen, amen, in Jesus' name. Fire. Ẹ jẹ́ ká mú omi wa sókè. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, ẹ̀yin èmi nìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi, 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 èmi nìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi, àwa nìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa nìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo. Ọlọ́run òkè gbógun mi. Ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọba tó ń ṣiṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí alágbára tó dàbí ẹ̀yìn Ọlọ́run. Ọba tó ń ṣiṣẹ́ ìwòsàn láì mọ̀bẹ lọ́wọ́. Ọba tí ń ṣe operation láì mọ̀bẹ lọ́wọ́. Mo ké pè ní wákàtí, omi tó ń bẹ ní ọwọ́ wa yìí, Ọlọ́run májẹ̀mú, ó yẹ ẹ wọ ọbẹ̀ lọ. Ọba ògo, mo fẹ́ kẹ́ wọnú omi ọwọ́ wa yìí lọ. Ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Ọba ògo tí ń ṣe Dr. Jesus, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Ọlọ́run májẹ̀mú, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Mo fẹ́ kí omi kó ṣàṣẹ ìyanu. Mo fẹ́ kó ṣàṣẹ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́lọ́ba. Ó yẹ wọ ọbẹ̀ lọ. Ṣàṣẹ ìyanu tí omi tá à ń gbàdúrà sí Monday tó ti ṣe rí. Mo fẹ́ kí omi yìí kó ṣe lọ́wọ́lọ́ba. Olú ẹ wá ṣe bẹ́ẹ̀. Ìwòsàn ọjọ́ pípẹ́, bàbá ṣe ń mu omi, ó yá pé ìwòsàn ọjọ́ pípẹ́ kó máa farahàn. Ọmọ tí ọkàn ẹ̀ bá tẹ̀ jókòó mi délé, tó bá ti mu omi, gbogbo ẹ̀mí tó ń bẹ nínú ayé, gbogbo ọkàn òkúta kó máa fọ́ tútú lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ní pains lára, tó bá ti mu omi, ara ìtura kó wọnú ayé wọn in the name of Jesus Christ. Inú tó tẹ̀ gba ọmọ ìmídélé tómi bá ti wọnú yẹn, gbogbo pàǹtí tó ń bẹ nínú yẹn kó bẹ̀ sí máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Àìsàn ọjọ́ pípẹ́, tá a bá ti mọ agbára Ọlọ́run ọ̀gá ògo yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ àìsàn yẹn kó máa pòórá in the name of Jesus Christ. Agbára Ọlọ́run ọ̀gá ògo tó ń ṣàràṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá, bó ṣe wọnú omi kó ṣiṣẹ́ agbára nínú ayé wa, lórí ọjà wa, nínú ilé wa, nínú ẹbí wa in the name of Jesus Christ. Ọlọ́run ọ̀gá ògo, ibikíbi tá a bá ti fomi sí, ó yá, ṣiṣẹ́ agbára. Olúwa ṣiṣẹ́ ìwòsàn, Olúwa ṣiṣẹ́ ìtúsílẹ̀, Olúwa iṣẹ́ ìdáǹdè. Jẹ́ kí ìyanu ẹsẹ̀kẹsẹ̀ kó farahàn in the mighty name of Jesus Christ. Adúpẹ́pẹ́ yẹn Ọlọ́run ti ṣe, ògo ní forúkọ yín. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ní forúkọ yín. Ṣọ́ọ̀bù tó tiẹ̀ sí ọjà tó sí ẹ tó sí customer mi délé tí ẹ̀yin ọba ògo tó bá ti wín sínú ṣọ́ọ̀bù yẹn báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn customer rere kó bẹ̀ sí máa wá. Àánú kó fọ̀ nínú ayé kọ̀ọ̀kan o. Ká yin èèyàn Ọlọ́run lógo, ká gbégbá ọpẹ́. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
Fine.
Ẹ jẹ́ ọjọ́ kúrò nínú mute. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, time ti change ní Amẹ́ríkà o. Time yẹn ti padà sí wákàtí kan síwájú àbí? Olúwa wà lọ́wọ́, yes. Wákàtí kan rú Bible study tá a máa ṣe lọ́la ń sìn. Èyí tá a máa ń ṣe ní àwọn Nàìjíríà láago 10, ó ti di aago 9. Olúwa ràn án lọ́wọ́. 8 hour, 5 hour difference nísìn.
Power difference.
Yes, instead of six tẹ́lẹ̀.
Time ẹ̀ ti change ní Sunday àná. Olúwa ràn á lọ́wọ́. It is well with us. Bó dẹ̀ ṣe change, ire ló máa jẹ́ fún wa. Ayọ̀ ló máa jẹ́ fún wa.
Àmín o.
Ìbùkún ló máa jẹ́ fún wa. Oríire ló máa jẹ́ fún wa.
Amen.
Ìbùkún ló máa jẹ́ fún wa lórúkọ Jésù. The glory of God continue to shine upon our life in the name of Jesus Christ. Gbogbo wa la máa jẹ oúnjẹ ọmọ o, oúnjẹ ọmọ ní kúrò lẹ́nu wa o. Ayọ̀ la dẹ̀ máa rí lórí àwọn èso wa, ìròyìn ayọ̀ la máa bá pàdé o.
Name of Jesus.
Yes, God bless you in Jesus' name. Ẹ̀kọ́ tọ́lọ̀ ní kí n máa send láàárọ̀ Tuesday, máa send láàárọ̀ ẹ̀jẹ̀ jẹ́ máa kà ká máa fi prayer point 10 yẹn ká fi máa gbàdúrà. Olúwa ràn án lọ́wọ́.
Amen.
Olúwa náà dẹ̀ dìrọ̀ lọ́la láago 4, máa jẹ́ aago 9 ní Áfíríkà. God bless you all. Bá a ṣe ń ṣe é tá à ń tẹ̀lé ìtọ́ni yẹn, ọ̀run á gbé wa ró, á dì wá mú ilé ìjọba ọ̀run, Olúwa mú wa débẹ̀ o.
Amen.
Àní dààmú lórúkọ Jésù.
Àmín Jésù.
Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Olúwa wa, ẹmọ tí Ọlọ́run tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà kó máa bá wa gbé, ó sì jìbò àkópa aláyà àtọkọ̀ mọ́ ọkàn tó sì ń gbólúwa.
Oore ọ̀fẹ́ Bá wa. Ẹmọ tí Ọlọ́run
Nítòótọ́ ire àtàánú yóò máa wà lẹ́yìn ayé wa gbogbo, a ó máa gbé lólúwa láé láéláé.
wà lẹ́yìn Olúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Jésù. Amen.
Akọ́mọ̀nà wa, èmi àti àwọn ọmọ mi àti ilé mi, a máa wà níwájú Ọlọ́run. Ọlọ́run a máa ṣọ́ ìṣiṣẹ́ wa. A ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri. A máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì máa ṣe rere. Àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a máa wà níwájú Ọlọ́run, a máa ṣọ́ wa lọ́sàn-án àti lóru. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún wa, á fún wa ní ìsinmi káàkiri. A máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a dẹ̀ ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a máa wà níwájú Ọlọ́run. Ọlọ́run á máa tọ́ ṣiṣẹ́ wa, a máa dáàbò bò wá. Bá ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri. A máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere ló làlàyé. Ayọ̀ á sì wọnú ayé mi àtàwọn ọmọ mi àti ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen, amen, in Jesus' name.
Amen. Amen. In Jesus' name.
Hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Our Lord is good all the time.
All the time.
Thank you. God bless you.
Ẹ ṣé máa.